Kí ló dé? Mo bọ́ tá a sì mọ orí kò tí wá sáré. Kí ló ṣe?
Ó ti rẹ̀ mí ni.
Ó yá, já padà sókè.
Ṣé baby, bí mo ṣe wà yìí, ó ti rẹ̀ mí gan and I cannot do anything anymore. Ṣé o ṣàwí pé àtìgbà tí mo ti dé láti ibi iṣẹ́, mo èdè náà ń sìn kò ní pé a tún ṣe anything, mo bọ́ sọ̀dọ̀ ẹ̀ ń sìn, abẹ̀rẹ̀ sí ní fún ni. And after that 2 rounds, I'm tired. Tí mo ṣe ní wá relax.
Àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń bí mi rèé. Àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń irritate mi rèé o. Báwo ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ? Irú nǹkan tó ń sọ yìí sí tó bá sọ ń tàwọn àfi ẹ̀ ṣe yẹ̀yẹ́. Ẹ́ o ṣọwọ́ méjì olóòtì rẹ̀, ṣó make sense? Wọ́n mi fẹ́ wà lálàlẹ́ yìí o. Já padà sókè.
Ó ti rẹ̀ mí, stop, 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 stop.
Èwo ni stop? Kí ni?
Nísìnyí ṣo fẹ́ pa mí ni? Ẹ́ o ṣàgbọ́ ògùn nǹkan tí mo sọ fún ẹ sìn. Ìyẹn lọ látàárọ̀, ó dé lálẹ́, time tó yẹ kó fi relax, time yẹn ni wọ́n tún fi ń demand sex. Mi ìdẹ̀ tún fi jẹ́ níyà nìyẹn, àtúnṣe ìṣiṣẹ́ aṣẹ́wọ́ méjì, mo tún padà sí báyìí kí n tún wá relax, ó tún ní kí n máa bọ̀ lókè, ó dáa fún mi time bí jẹ́ kí n relax.
Ó dáa, wá lọ relax òkè. Ṣe mo fẹ́ rest díẹ̀ ni? Wá lọ níṣẹ́ lókè.
Ah, Ti wà okay.
Kí ni?
Ẹ́ ó lè fún mi time díẹ̀ kí n relax.
Jẹ́ kúkú jókòó tiẹ̀, kò sí wàhálà. Kò lè tó yẹn. Bóyá kì í help ẹ díẹ̀.
Ẹ ṣe gbogbo yín fọkàn mi, ó máa ṣàǹbá kọ fún mi ní òkè, just give me like 10 minutes.
Kí n tún máa fọwọ́ kàn. Mi ì tún lè fọwọ́ kún ẹ.
Ẹ náà kí n kàn relax, kí n gain strength padà.
How many minutes?
Bí àbí 10 minutes.
10 minutes pọ̀. 5 minutes. Down.
Ah! Túbọ̀ ilé mi. Ẹ máa lọ sókè, máa bá ẹ̀ náà.
1 minute ti lọ́nà òkú fọ́.
Ah. Kí n wo wájú, kí n wo lóore, kí n rìn wo, kí n wọ́n lè rọ̀ àtọ́tún àtòsí, kí n bá láàánú pàdé. Kí n wo wájú, kí n wo lóore, kí n wo ìwò, kí n wo lè rọ̀ àtọ́tún àtòsí, kí n bá láàánú pàdé. Wow. Yeah.
Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ibo lẹ lọ?
Ah, mo ti prepare for office now.
Ṣé iṣẹ́ tó ṣe kù lánàá tó ti parí ẹ̀ tó lóun lọ bí iṣẹ́?
Ní sùúrù, ní tí mo ṣe lálẹ́ àná méjì ni. A tún bọ́ sísàlẹ̀ nìyẹn, mo tún padà wá sókè, mo tún wá ṣe ẹ̀kọ́ fún ẹ, ó jẹ́ mẹ́ta.
Ah,
Ẹ́ báwo ló ṣe ń ṣe báyìí?
Báyìí o, ó tún ti ń kà lé mi lọ́wọ́. Òun kà fún mi. Ẹ́ ṣé fẹ́ máa fi tọ́ mi dùn mí ni? Mi láìkẹ́ wo èèyàn ẹlòmíì ò ní gbà ṣe é ṣe o. Jọ nítorí ọlọ́mí ìfẹ́ wàhálà sórí òun ni mo ti lọ bẹ́ẹ̀ gbé wá as usual, tó bá ti gbé sí ara ń sìn gbogbo ẹ̀ máa ṣe normal ni. Sórí ìwọ ló ní ẹ̀tọ́ ẹ̀ ní àti ẹ̀tọ́ mi ni. Jọ nítorí Ọlọ́run má fi dùn mí, mi ìfẹ́ wàhálà ṣó máa mú jẹ́jẹ́.
Mo mọ̀ pé mo ti ń late for office now, báwo ló ṣe ń ṣe bó dẹ̀ mọ̀ pé mo ní appointment tí mo fẹ́ lọ mí.
Ayé ìjọ ṣe.
Ah, oh God.
Báwo
ló ṣe ń ṣe báyìí?
Down, down, down. Báwo ló ṣe ṣe máa èwo ni kéèyàn tiẹ̀ máa bẹ̀rẹ̀? Èwo ni kéèyàn máa bẹ̀rẹ̀?
Ẹ̀yin ní sùúrù, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé òun fẹ́ wà lókè ni?
Èwo ni pé ṣe.
Ẹ padà sí bíbá ẹ̀kọ́ màbọ̀ sálẹ̀ gbà yẹn. Gbogbo ẹ̀ náà ní gbogbo wa máa fagídí ṣe gbogbo ẹ̀, a máa ṣe gbogbo ẹ̀ náà látòkè, a máa ṣe láti ìsàlẹ̀ náà, wàhálà ṣe kankan ni.
Ó yá.
Ẹ̀wọ́n náà bọ́ gbogbo nǹkan tó Bọ́ ìwọ ni kí n ní.
Ní sùúrù.
Adémiládé, ẹ̀ẹ́dẹ̀ ìjọ kẹ́tẹ̀ ràn mí lọ́wọ́ lórí school mi. Ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin náà ni gbogbo wa ń wojú ẹ̀. Ó kàn dá mi lójú wípé tí mo bá try, tí mo bá lọ sí school, tẹ́yìn náà bá tún ràn mí lọ́wọ́, by the time tó máa fi ṣetán, mo máa ríṣẹ́ gidi. Torí ẹ̀ mo ṣe ní pé kí n pè é, kí n lè ṣàlàyé everything fún yín.
Má worry, mo ti gbọ́ ògùn kan tó sọ. Tó bá ti di next week, wọ́n send account ẹ̀ sí mi. O ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi náà. Èmi àtẹ̀gbọ́n ọ̀rẹ́ gidi ni wá.
Ṣé mọ́tò kọ́ mi kọ́ mi?
So by the time tó jẹ́ pé wọ́n náà need help, tó wáyé pé mi wà lè ṣe fún ẹ.
Oríṣiríṣi oríṣiríṣi ni mo rí ọ, ẹ gbà mí o.
Báyìí fit studies ẹ̀. Ó ìyàwó mi ní ṣáà ní sùúrù, farabalẹ̀, farabalẹ̀.
Ẹ sọ fún wọn pé àbúrò yín ni mí.
Ẹ wọ́n máa rí ìṣẹ́, farabalẹ̀.
Ẹ sọ fún wọn pé àbúrò yín ni mí.
Farabalẹ̀, farabalẹ̀. Ó ní ní sùúrù náà bíi pé.
Ọlẹ̀ ọlẹ̀ ọlẹ̀, onídìí òsì, onídìí òsì, kò sí lọ, onídìí ìwẹ̀rẹ̀, wo bó ṣe rí.
Bíi pé mo mú iṣẹ́ ọmọlọ́mọ lójú títì. Kí ló ń ṣe? Ní sùúrù, ní sùúrù, kí ni gbogbo nǹkan tó ń ṣe ta yìí? Ṣé wọ́n ní sẹ́ẹ̀bù ọmọ yẹn ṣe jẹ́ Tí wọ́n ní problem tó máa ń ṣe báyìí, ṣé nǹkan tí màá tó wọ́n ẹjọ́ sọ?
Mi ìrọ̀jà, mi ìrọ̀jà. Wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò. Ó pa mí o, ó gbé mọ́tò.
Ní sùúrù, ṣé tó bá mọ̀ tẹ́lẹ̀ sí ibẹ̀ bọ́ọ̀lù fẹ́rẹ̀ kájọ lọ́lé, ó dẹ̀ gbé mọ́tò kí n gbé tèmi ká máa lọ.
Wọ́n máa wá gbé, wọ́n máa wá gbé. Ayé mi o, ọ̀nà sí.
Kí ló ń ṣe ẹ gangan náà? Ẹ báwo ló ń ṣe báyìí sí mi náà? Ó fẹ́ fún ẹ láìpẹ́ tẹ́ńṣọ̀n lélẹ̀ náà. Ṣé o mọ̀ kó tí màá tẹ́jọ́ sọ ni?
Mi fẹ́ mọ̀.
Ṣé o mọ̀ bọ́ yẹn ṣe jẹ́ sí mi ni?
Mi fẹ́ mọ̀.
Kí ni o gbélé báyìí wọ́n mọ̀ yìí?
Ayé mi o.
Ó ti embarrass mi jù níta náà. Báwo ni gbogbo nǹkan tó ṣe, báwo ló yẹ ṣe báyìí? Wo tún yẹ kó wọ́n mọ́ ẹ.
Ayé máa bàjẹ́.
Ah, ayé mo kọ́ máa sáré kó má lọ jẹ kíní kó fún mi jàre. What's meaning of all this? Eh? Ah! Kí ni problem ẹ̀rọ woman?
Gbẹ́nu dákẹ́ o, bí ẹnu ẹ̀ dákẹ́ o, má sọ̀rọ̀ o, kò má tẹ̀ o. Sórí lọ́wọ́ tí mo wà yìí, mi ì fẹ́ bínú, mi ì tiẹ̀ fẹ́ pariwo, mi ò fẹ́ ṣe wàhálà lẹ́ni yìí. Sọ̀rọ̀ mi ti yẹ èyí tá a ṣe ń ta yẹn, ó ti tó. Sórí pé Ọlọ́run fi èèyàn tiẹ̀ sílẹ̀, gbogbo òṣì orí burúkú tó ń ṣe kiri, ìrìn wèrè tó ń rìn kiri, tó máa dé lóru lóru lóru, sórí bá ṣe lè ṣe tú, tó máa lọ síbi iṣẹ́ o, tó máa ní wọ́n ṣiṣẹ́ jù ní, tó bá dé lálẹ́ tí bá ló yá wà ló ti rẹ̀ nítorí iṣẹ́ tó ṣe. So gbogbo iṣẹ́ tó ń ṣe rèé nínú mọ́tò. Sórí bá ṣe lè ṣe tú, mo dẹ̀ mọ̀, ò ní láti explain fún mi, mo mọ̀ pé hòtẹ́ẹ̀lì ló ń gbé lọ. Sórí bá ṣe rí ẹ ṣe tú, kò wá lé o, kò lè rárá. Ṣe bó ló fẹ́ disgrace mi ni ló ṣe ló ń gbà wọ́n rí fraf, ọmọ tó dàbí ọ̀bọ tí ò fáì rárá, tí ò da rárá, iwájú òsùn, ẹ̀yìn gan ò da, ọmọ tí mi lè fi ṣe ọmọ ọ̀dọ̀. Ah, tókùnrin bá tiẹ̀ máa ṣòṣì kó má ní taste, ọmọ tó dàbí ọ̀bọ tó ugly òṣì yẹn ni wọ́n ń gbé kiri. Kó lé o, èmi mọ̀ kó tẹ́ ló ń gbé lọ, ṣùgbọ́n mi ò bínú. Ṣoré mi yìí, mi ò fẹ́ bínú. Ṣé o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí? Ṣòro òṣì tó fẹ́ lọ ṣe pẹ̀lú ẹ̀ lóòótẹ́, ìranu wèrè òṣì tẹ̀ lọ ṣe níbi tó ń gbé lọ, tó yẹ tèmi máa ń bẹ̀ ẹ́ fún nulẹ̀, tó máa sọ fẹ́mi kó ti rẹ̀, wàá ṣọwọ́ kan á dorí kodò, tó máa ló ti rẹ̀ ẹ̀. Ṣó wá rí èmi àti ẹ̀ ń sìn gẹ́gẹ́ bí bá ṣe wà, ṣó ti yẹ àwa gbéra wa dìde sórí staircase, àwa kà ní ẹyọ kọ̀ọ̀kan báyìí tá a máa fi dénú yàrá. Ṣó wá rí gbogbo eré tó fẹ́ ṣe yẹn, a máa wá lọ ṣe nù yàrá. Àṣemọ́jú ni o, àṣemọ́jú ni o. Tí wọ́n bá wá bí ẹ̀dá, tí wọ́n bá bí pòpípọ̀ gbá ìyá lájà ìyá lákù ìyá ẹ̀dá, tí wọ́n bá bí bàbá lákù bàbá ẹ̀dá, kó wá ṣe ọwọ́ mẹ́rin kó sọ fún mi kò tirẹ̀, ìyá máa jẹ o. Màá máa fi ojú ẹ̀ hàn ẹ̀ mọ́ o, màá máa ṣe ṣégè fún ẹ o. Ṣó mọ̀ pé lọ́wọ́ tí mo ṣe wà yìí, mi ò bínú, mi ò fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n bá bí ẹ, ṣó mọ̀ pé mo tún tún sọ, tí wọ́n bá bí ẹ da, kò sí ọwọ́ mẹ́rin àbí ọwọ́ márùn kó ló ti rẹ̀. Kí ni mo sọ? Àṣemọ́jú kẹlẹ́ o ní marathon la fẹ́ gbá ní lọ́sàn yìí títí di ọ̀la. So ní ọwọ́ báyìí láìsí wàhálà, dídé.
Ṣé o wí pé gbogbo nǹkan tó ń ṣe ó jọ drama ni?
Kí ni nǹkan tí mo ṣe? Èmi ṣe drama lójú tiẹ̀? Drama lèmi ṣe. Ah, mo fẹ́ tẹ́ ẹ kò lé o. Ṣé mo pé ẹ̀kàn tẹ́lẹ̀ náà ó ti pẹ́ ta ti jọ ṣe lórí chair, kò tiẹ̀ lé.
Kí ló wá ń ṣe?
Ọlọ́run ti bá wa ṣe àní níbọ̀, ẹni tó bá wá bí dákòkò lẹ̀.
Ó máa ti ń bọ́ bàtà.
Ṣé o rò pé mò ń bẹ̀ ṣeré?
Ìwọ bó máa ń jí God tí obìnrin mo bá pàdé.
Irú obìnrin wo ni kí ni? Kí ló bá mi sọ? Ọ àní marathon mi, ṣé o rò pé mò ń bẹ̀ ṣeré ni? Ṣé o rò pé mò ń bẹ̀ ṣeré?
Ẹ kí fẹ́ máa ṣe?
Ìkí ni?
Ó lè fi wọn gbogbo nǹkan tó ń ṣe yìí ẹ́. Ó máa ń bá aṣọ yìí. Ó máa ń bá aṣọ yìí ọmọ yìí.
Ìwọ woman yìí, kí ni fún bẹ̀rẹ̀? Wo Bọ́dé, kí n má tún ṣé ọ̀rọ̀ bí n pé ó ti sú mi. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe mọ́. Mo ti rò ó títí títí tí wípé kí ni nǹkan tí mo lè ṣe, I don't know. Jọ́ torí lọ, kí lèèyàn fẹ́ ṣe fóbìnrin tí mi ti ṣe fún Bímpé? Gbogbo inú ilé pátápátá, orígun mẹ́rin inú ilé pátápátá lè máa tẹ̀ ti ṣe ní sex, àti ṣe inú bedroom, àti ṣe inú kitchen, kò síbi tí àti ìjọ ṣe. Yet a máa sọ fún mi pé nǹkan tí mò ń ṣe náà kò tó òun. Ẹ a máa ṣe four rounds, ẹ a sọ fún mi pé àìtí ṣe nǹkan kan, a lọ ra àgbo wá láti ta, a sọ pé ẹ àgbo tí máa mú a ṣe gbá ṣá tó lóòótọ́ ni àgbo yẹn máa ṣiṣẹ́, but tí n bá máa fi lọ bí six rounds, a sọ fún mi pé kò tó òun. Jọ́ torí ọlọ́, ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí fáwọn èèyàn mi ni? Ókè, wo bí gbára mi ṣeré, mo ti jò tán náà.
Wa ọ̀rọ̀ tó ń sọ yìí, ó rí bákan bákan lójú mi o, but ó dà pé èmi náà ti witness ọ̀rọ̀ yìí rí o.
So mo yín bẹ sọ̀rọ̀ lọ, ẹni tí mo sọ fún yín pé ó ní 100% báyìí.
Ok, ní Elégùṣì private page.
Yes, exactly. Ẹ máa tẹ́ ní ẹjọ́ sọ̀rọ̀, so wá ṣàlàyé fún mi pé òun fẹ́ kọ́ hòtẹ́ẹ̀lì kan, so òun pé bí a bí pé owó tó dẹ̀ wà lọ́wọ́ òun bíi 50 million, bóyá ó máa tó tàbí ò ní tó. Gbogbo yín sọ̀rọ̀ yẹn fún mi, ọkàn mi kàn lọ sọ́dọ̀ pé ah, ọ̀rẹ́ mi Islander tó ní construction company yẹn, jẹ́ kí n tiẹ̀ pé náà. Òun ni wọ́n á fi rò pé kí n pè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wá rí mi nílé ká lè sọ̀rọ̀ nípa ẹ̀, kó wò bóyá 50 million ni a lè tó fún project ẹni láti kọ́ hòtẹ́ẹ̀lì.
Jimmy, o ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ah, why,
Mo dúpẹ́ lọ́wọ́. But ó sọ fún kan lẹ́ẹ̀kan, ó ní pé ẹni ẹ lóun ní ₦50 million lọ́wọ́. But ₦50 million tó ń sọ yìí, kò sí nǹkan tó fẹ́ sí nínú nǹkan tá à ń sọ yìí. Ó mọ̀ nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí pé wọ́n ló gbé business wá fún mi, tí bá fẹ́ ṣe anything, máa jẹ́ kó máa bó ṣe lọ, because máa ní láti break it down. Máa pe colleague mi kan, a máa jọ ṣiṣẹ́ papọ̀. So a máa mú everything, a máa break it down. Tó bá ṣe ń ṣe, a máa mú fún wọn náà, wọn náà máa go through. Tó bá ń ṣe anything, ọmọ pé àwọn èèyàn burú sísè náà máa ní àwọn kówó fún wọn, bóyá mo ń ṣe nǹkan kan, bóyá site kan sọ́lè ní owó táwọn tó ń gbé fún ló lọ fi ń kọ́ site títí ọ̀dọ̀ ẹ̀, o get? Bó bá ṣe ń lọ, ìwọ náà máa mọ̀ ń pa ẹ̀. So get point mi? But ọkàn nǹkan tí màá ṣe é sí ni pé màá pe colleague mi yẹn, so wọn náà wàá pòun pẹ̀lú wọ, a máa jẹ́ mẹ́rin, a kò máa wá kan láti fix date. So àwọn mẹ́rin ni màá wá bí a máa ṣe meeting lórí ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀. So get point mi? So nǹkan tí mi kọ́ rí bẹ́ẹ̀ ni tá a máa ṣe ni. So from there.
Okay, ó wà okay náà. Mo like idea yẹn and suggestion yẹn wà very very okay gan. But nǹkan tí màá kàn sọ náà ni pé ṣé tó bá kọ́ fún yàn níṣẹ́, èèyàn máa ń try possible best ẹ̀ láti make sure pé iṣẹ́ yẹn succeed, because by the time tí iṣẹ́ yẹn bá succeed, ẹni yẹn gan fúnra rẹ̀ á ti understand pé ẹ jẹ́ kí n ti fún ẹni yìí níṣẹ́ yẹn. Tí yẹn bá rí iṣẹ́ lọ́wọ́ tí yẹn wà ń sèyàn kí n kọ̀, but kí yẹn náà má tún lọ gba iṣẹ́ kan tó yẹ pé at the end ó tún máa wá jẹ gbèsè. Mo tiẹ̀ trust ẹ náà, mo mọ̀ pé ò kí ń ṣe irú ọ̀rẹ́ bẹ́ẹ̀. We've been together for a very long time, mo dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe, but jẹ́ kí mi pe ẹni yẹn nísìn so that a lè tètè make movement.
Kò sí wàhálà.
Hello. Ẹ Fẹ́miládé náà ló ń sọ̀rọ̀. Ẹ ìmọ̀ àtọ̀rẹ́ mi Islander yẹn àtijọ́ sọ̀rọ̀, so wọ́n á ń ṣàlàyé fún mi pé bí a bí ń pé ká fi meeting yẹn sí èyí tábọ̀là. Ok, ká fi sọ́la. Alright, ẹ̀yẹn náà wà ok. Ẹ bọ̀ bí time wo ni ẹ? Ok, bí 6 yẹn. Ẹ jẹ́ ká wà níbi Damiland tẹ̀ yẹn náà, bí Damiland yẹn wà ok. Alright. Ẹ̀kọ́ tó kọ́ máa ṣe fún mi ní pé ìjọba mi arrange yàrá kan lẹ̀ so that by the time tí bá máa dé, mi ò ní lè lọlé mọ́. Wàá ṣeré.
Ẹ́ẹ́.
Kí ni problem ẹ̀wọ̀n woman yìí?
Tẹ bá wá sóòtẹ́ yẹn, ayé yìí máa bàjẹ́ ni.
Ṣé ti gbọ́? Ṣé tí mo bá sọ̀rọ̀ ni?
Ta ni wèrè?
Jọ máa pẹ́ padà, máa pẹ́ padà.
Ìwọ láyà, òun pe àwọn obìnrin, òun sọ fún wọn pé kí wọ́n bẹ lóòótọ́.
Ṣòbìnrin ló ń pè é, ọkùnrin tó ń pè é, a fẹ́ ṣe business ni now.
Èmi náà mọ̀ pé business ilẹ̀ fẹ́ ṣé, mo bá yín jiyàn? Èmi mọ̀ pé ṣe bí business ilẹ̀ fẹ́ ṣe.
Ẹ business na fẹ́ ṣe.
Mo mọ̀ lóòótọ́.
Ẹ hòtẹ́ẹ̀lì láti fẹ́ lọ ṣe.
Ó yé mi, tẹni káwọn obìnrin máa bọ̀, ṣé mo kí mo like yín, ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ má dá sí o, tẹ bá fẹ́ kó rí yín burú.
Ṣókè aláìsí pọ̀ rẹ̀ mi bá wí.
Ẹ má dá sí.
Òkè aláìsí pọ̀ rẹ̀ mi bá wí.
Ẹ jẹ́ torí Ọlọ́run bẹ̀rù dání. Sórí business òṣì, business rádaràda, business wèrè tó fẹ́ lọ bá wọn lóòótẹ́ tó fẹ́ lọ ṣe. Wà wá dìde sí i, wà tẹ̀lé mi lọ sókè ká wọnú bedroom.
Láti lọ ṣe kí ni?
Ká lọ ṣe business bẹ́ẹ̀.
Ìwọ, ṣé o kí n ronú ni? Ṣé o kí mo gbà tí ẹ máa ń need privacy ni? Orí màtọ́rẹ́ mi tajọ́ ń sọ̀rọ̀ the next.
Ọ̀rẹ́ wèrè, ẹ wo. Ní kò tó jẹ́ pé áfùlà múdé lánàá, èdè ìjókòó ẹran ojú tẹ fi mú tán, èdè wá síbí ní kẹ́ra pure water dání.
Ṣé mo ti lè mọ tí ilé ọ̀rẹ́ mi mọ?
Ọtí tó máa pa yín òun náà lẹ ti mú yẹn. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wáyé? Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí mo sọ? Tí mo láfẹ́ lọ ṣe business ní inú yàrá, tẹ bá pẹ́ jù bí tẹ wà yẹn. Kò sí láwò tí lè ṣe o. A lè wọnú pool ká máa ṣe. A lè bọ́ sínú flower ká ṣe. Àwọn la nílé wa. Ẹ dìde.
Ó ti yé mi, ó ti yé mi. Ọ̀rẹ́, Ọlọ́run á bá yín yanjú ẹ̀, jẹ́ kí n máa lọ.
Ká lọ. Nǹkan tó jẹ́ kẹ́ dúdú nìyẹn, wo bó ṣe rí. Torí mi mọ̀ ìtọ́kọ̀ yìí, ẹ wo bó ṣe rí. Gógó yàrá.
Ṣé o realize nǹkan tó ń ṣe ṣá? Kí ló expect ọ̀rẹ́ mi máa sán ta? Kó máa ní màtí àníṣe sínú igbó.
Mi ò fẹ́ wàhálà o. Dìde, business yẹn. Jẹ́ a lọ ṣe nulẹ̀.
Irú obìnrin wo lélẹ̀ báyìí? Kí ló? Ṣó ti rí?
But èmi rò pé ó ti change ni.
Kò change. Ah, kàkó gọ̀ lára ọmọ ìyá jẹ kókókó báyìí ló tún lé sí. She is getting worse and worse and worse than every day of her life.
Ó mọ̀ pé torí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn náà ni tó fi ọmọ sọ rántí nígbà yẹn pé ó lé mi kò ní ibi pool yẹn níjọ́ yẹn tó lé mi lọ pé kí n má wá sí ìdàgbà wọn tó lè mi gbò ṣe wálé because ojú mi ò lè máa rí ìrìkú rí. Ìgbà tó máa sọ, ó ní pé ẹ máa kó fúnra yín inú pool, ẹ máa wọ bí abẹ́ flower, kò síbi tẹ́ ẹ ti lè bára yín ṣe nǹkan. So ó mọ gbogbo nǹkan báyìí dẹ̀ ni èmi ò lè jẹ́ kójú mi máa rí ìrìkú rí tó lè mi sọ̀rọ̀ adilé mi mú. Ọ̀wá tí mo ti wá mọ̀ mi pé gbogbo ẹ ti ó ti down ni pé bí ẹ ti stop ẹ gbogbo nonsense tẹ̀ ń ṣe. Tó báyìí ló ṣe ṣe báyìí.
Àpòpọ̀ tí ẹ yé mi o. Gbọ̀ngàn tó wà lọ́kàn tèmi sì ni wípé èmi tẹ́wọ̀n pé bí kí n lọ sí Amẹ́ríkà tàbí kí n lọ sí Canada àbí kí n kúrò ní gbogbo vicinity pátápátá, bí àmà tẹ̀rọ obìnrin mi tó máa dáa jùlọ, tó máa better jùlọ.
Wá ọ̀rẹ́, kí ló dé? Lórí kí ni?
Kí ni lálàáfíà náà ni? I'm tired.
Kí ló ní nǹkan tá à ń pè náà? O fẹ́ lọ Amẹ́ríkà, o fẹ́ lọ Canada, o ò ní ìdí gbogbo eléyìí náà. Ah, jáde náà, báwo ló ti máa sọ pé o fẹ́ lọ Canada, o fẹ́ lọ Amẹ́ríkà torí obìnrin kan ó ń threaten life ẹ̀? O ò ní gbogbo eléyìí náà. Kí n wà, èmi dẹ̀ mú èrò kan o, èrò kan sọ sí mi lọ́kàn sí mo bí abúlé tó ká lọ sábúlé.
Abúlé.
Sórí abúlé tèmi sọ ń pa ẹ̀ ni pé àwọn ọmọ abúlé yìí, a máa train wọn to the taste nǹkan tá a fẹ́, wọ́n máa fún wa ní nǹkan tá a fẹ́. A bá ní jókòó báyìí, kò ní kúrò ńbẹ̀. Tá a bá ní lọ báyìí, á lọ bẹ̀. Tá a bá ní lọ máa wo wa nǹkan tá a bá fẹ́, kódà even gan tó wọ́ọ̀sì di táwọn ọmọ abúlé yẹn wọ́ọ̀sì di pé wọn ò mọ bó ṣe múra. Wọ́n ló máa múra fún tó fẹ́ jáde, bí ó fẹ́ gbé lọ party, ó fẹ́ lọ club, wà ní ó yá báyìí ni kò ṣe múra. So kò ní àwọn ń kọjá yàrá wọn bí àwọn ọmọ Èkó yìí. Àwọn eléyìí wọ́n ti yàyàkúyà, ojú wọn tí wọ́n ti rí ẹ àti gbogbo nǹkan náà ti rí, wọ́n ti mọ̀jà wa gangan tá a jọ́kùnrin gan lọ. So fẹ́ gbọ́ ìwọ kọ́ wa má fún ẹ ní hypertension ọ̀rẹ́. Sórí ọmọ tá à ń sọ yìí, tá à ń sọ ń pa yìí, tí kò sáà sí ní sá.
Ó wà ní.
So ẹni tá à ń sọ ń pa yìí, bó ṣe wà yẹn, ọlọ́mọ àyẹ̀ká dá burú bí àìsàn kan lọ dé bọ̀ tẹ́ǹsì tó kàn lọ jókòó lórí iṣẹ́ ọ̀ bóyá ojú lọ ṣe bákan bákan sí tó rí náà, wàá rí i pé a bọ́ síta. Tó bá bọ́ síta, àwa gbé ọkùnrin wọlé, wọ́n á yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́. The next tó máa máa gbọ́ hùn ah hu ah lórí bẹ́ẹ̀ ló máa gbọ́ lórí ò ní lè ṣẹlẹ̀ ìbọn sí ìwà tó tẹ́ wà lórí iṣẹ́ àlọ́ fẹ́ máa ṣe. So má wulẹ̀ fúnra ẹ̀ hypertension. Ìkan tí mo mọ̀ pé o lè ṣe tó lè fi fún ẹ ni mo ti sọ fún ẹ, kó yá kó bá ẹ̀dọ́nú ẹ àti àrònú ẹ, kó bá wọn sọ̀rọ̀ papọ̀, kó fúnra ẹ ní brain, kó yára ẹ brain. O ní láti máa ronú kankan lọ sí Amẹ́ríkà, lọ Canada, kí ló dé?
So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé àwọn ọmọ abúlé yẹn wọ́n níwà ju àwọn ọmọ Èkó yẹn lọ.
So ṣé wo mọ ní sọ̀nsùn ni?
Tó ìwà yẹn, ẹni tó bá gbé machine kọjá bẹ́ẹ̀ wà láìkàlẹ̀, ó máa sáré bí express ni. Ṣé ìròyìn yẹn ni mo fẹ́ fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó ni? Ok, nísìnyí, báwo ni a ṣe máa ṣòro abúlé yẹn báyìí?
Ìwọ má worry pẹ̀lú yẹn.
Túwó gbóná o, ó gbóná yọrùkú o. Túwó gbóná o. Ẹ ìkùjẹ tó jiná. Má jẹ́ kí eléyìí náà kó.
Gbogbo ìlú yìí báyìí ó yẹ kó ti ká ẹ o. Gbogbo ìlú jẹ́.
Ó ń gbóná yọrùkú Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Kí lẹ́ ń tà?
Túwó náà ni.
Túwó.
Ṣé wàá kẹ́lẹ́ lẹ́yìn àbí kí ni?
Kì í ṣe wáńké, túwó ni.
Ó yẹ kẹ́ máa lo gáàsì lẹ́kọ̀ọ̀kan o.
Ọ̀rẹ́ mi, máa bọ̀.
Àmọ́ kẹ́ ìjìnà. Ẹ ṣáà ní sùúrù tó máa tó jiná sẹ́ gbọ́.
Ọ̀rẹ́, máa bọ̀.
Ẹ ṣeun gan, ẹ bá jókòó. Túwó gbóná o.
Ẹ kúṣẹ́ o.
Ẹ rẹ sọ o. Ẹ rẹ sọ, ẹ wá, ẹ wá, ẹ wá fi dé.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́, jókòó báyìí.
Ìlú yìí nǹkan ni
Ẹ ṣeun, kò ní pẹ́ jiná. Ẹ máa ṣeun sá. Ẹ ṣeun, kò ní pẹ́.
Kí lórúkọ tí ń báyìí?
Làbákẹ́ ni o.
Ẹ máa bá ṣe ń kí ọkùnrin gan. Abúlé náà lẹ́yìn náà ń gbé báyìí.
Tí bá èyí ni mo ti burú jù, èyí ni wàhálà mi pọ̀ jù, èyí ni mi kì í ní sùúrù. Àbí ṣé ìwọ wo táìmù nílé tèbó lágó ńlé? Ṣé owó táìmù? Ṣé mo kọ́kọ́ mi ò tí wọlé? No, tí bá sọ̀rọ̀ sí wa ní mò ń sọ̀rọ̀ wà ní wàhálà mi ti pọ̀ jù. Ọmọlúàbí wo, ọkùnrin gidi wo, responsible man wo ló máa wà níta by this time tó dẹ̀ mọ̀ pé òun fi ìyàwó sílẹ̀ lé? Ẹ wá ní wàhálà mi pọ̀ kí n dákẹ́. Tó máa ń pẹ́ kó ń ṣòṣì, kí ló ń bá mi sọ? Tí kò bá ń ṣòṣì, tí òun ní ìrìn òṣì, tí òun ṣe ìranù, kí ló ń wà níta by this time? Kí ní sùúrù, sùúrù yẹn náà ni àbí kí n di sàndán dídí sínú ilé kán sọ mí dọ̀dẹ̀, ìkan tí mi ò fẹ́ jẹ kán fi nù mí, àbí mo ti gbọ́. Ah no, ọmọ ah ó ti ẹ̀dá òun náà ló dé, máa pẹ́ padà. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ padà, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ jọ, ibo lẹ ti ń bọ̀?
Kí ni ìtumọ̀ yẹn?
Ike àti kìmọ̀ ni. Ibo lẹ ti ń bọ̀? Nítorí òun wọlé bọ̀ sí ibi dandan dídí, ó dẹ̀ ń wọlé lọ, ọmọ pé igi ló jókòó. Àbí ọ̀bọ̀ pọ̀ fìyàn lẹ́nu lé, ó lọ láti àárọ̀ láti kí ni táyà torí 11:23 ló ṣẹ̀ṣẹ̀ ń wọ ilé. Òun tún wá dé tó èrò tí ẹ̀ bá ẹ́, òun tí ẹ̀ rò pé yes, ẹni obìnrin kan wà nílé, ọwọ́ láyàláyà, ọ̀gá pábí ṣíkìn, ọwọ́ lọ, òun lọ, ó tún lè sọ̀rọ̀, ọwọ́ bọ́ mi sọ pé kí ni kí ni mo fẹ́ láṣọ, máa pàṣẹ ya.
Jọ́ torí ọ̀nà, ibo ló ràn mí?
Ibi tó wù wo ni? Ṣé nǹkan tó yẹ kó máa bí mí nìyẹn? Pẹ́sọ́ òṣì tó máa bí mi, tó yẹ kó máa bí mí nìyẹn? Ẹ ó lọ látàrí ó bí mi kẹ́ bọ́ mo rán ẹ. Ṣé ìgbà yìí ni àwọn responsible máa wọlé? Ṣé time tí responsible máa wọlé ni?
Shut up! Kí ni problem ẹ náà? Ṣé gbogbo ìgbà tí bá ti wọlé ni wọ́n máa fún mi ní problem ni? A máa wà ní làárọ̀, wà fún mi ní wàhálà, máa wà ní lọ́sàn, wà fún mi ní problem, máa tún délé lálẹ́ náà, wà tún fún mi ní problem. Kí ni problem ẹ gangan náà? Ṣé wọn fẹ́ obìnrin ni mo fẹ́ ẹ ni?
Ní kí ni? Ó jẹ̀bi. Igi ló yẹ kó fẹ́ sílẹ̀. Ó jẹ̀bi. Ó àlọ́ òní rònú. Máa wà nílà ló bá ṣé time tó tí ìwọ ṣe try láti máa wọlé ní normal time kó wọ bóyá máa fún ẹ wàhálà.
Jọ́ torí ọ̀nà, àtìgbà tí mo ti wá wọlé ní normal time, kí ni mo derive inú ilé?
Tí ò bá ṣẹ̀, tí ò bá ṣẹ̀, mi ò ní sọ̀rọ̀, mi ò ṣe wèrè.
Ó ń provoke mi o.
Kí ló bá ṣe?
Ó ń provoke mi o.
Kí ló bá ṣe? Ṣé nǹkan tó bá ṣe mò ń wù ẹ̀rọ? Ó lọ́pọlọ rárá. Bàbá wílẹ̀ ta wíwẹ̀ ni mo ní wàhálà. Jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi, ìwọ náà wo time. Nígbà tó pé àsìkò yìí ló yẹ kó pàtìyàwó kó ti máa gbádùn ara wọn lu yàrá. Kó ti gbàgbé báwọn àwọn ṣiṣẹ́ pọ̀ dìde. Ibẹ̀ ni wọ́n máa rìn ní wọ́n gbé sẹ̀lẹ̀sẹ̀ òsì méjì ẹ̀. Wọ́n máa ṣe tálà tó lọ tálà tó lọ òṣì kiri. Òun sọ fún mi pé kiri, ọlọ́ṣíwó ló bá mi sọ. Ẹ́ oníbẹ̀rẹ̀ aláìní tìjú aṣẹ́wó. Àwọn olórí burúkú tó lọ bá ní ìta ìkan tí èsì tó wá jẹnulé tó ń gbé lọ síta. Irọ́ dẹ̀ ni. Bàbá wọlé tán síta ló yá. Ó máa dorí kọlẹ̀ bí ọ̀dẹ̀ ni. Àti mọ̀ ìkọ̀sí kan táì tí lè fún ẹ tán. Àti rẹ̀pẹ́ yìí, àti ra zòbòǹtó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láti kó fún ẹ. Irọ́ ni, kò ṣiṣẹ́. Kò ṣiṣẹ́, wàá tún gbé lọ síta.
Ok, ìyàwó mi o, olólùfẹ́ mi o, jọ̀ọ́ má bínú.
Má bínú lọ́nbẹ̀ sọ.
Kí ló expect kí n sọ̀rọ̀ fún màá yìí?
Ibo ló ti ń bọ̀? Ṣàlàyé ibi tó ti ń bọ̀.
Tí n bá
Àwọn wèrè wo ló lọ bá?
Tí n bá ṣàlàyé ibi tí mo ti ń bọ̀ fún ẹ, kò lè change anything. Má bínú, nǹkan tí mo lè sọ fún ẹ náà nìyẹn. So pàdé mi lókè kó wá fún mi lómi tí màá fi wẹ̀.
Ìwà bẹ́ẹ̀ lókè kí n fẹ́. Ṣẹ́rí kò ti wà confused. Ṣẹ́rí kò ti wà confused. So ó ní òyọ́ mọ́nù bá tù. Ló ṣe ní kí bẹ́ẹ̀ gẹ̀ẹ́tò mi.
Ṣó ìwọ pé woman yìí, season film lọ́wọ́, ó dẹ̀ máa tó ní ẹ̀.
Ẹ ṣọlí aláàbùkù ní ẹsẹ̀, ó máa lẹ́la títí tí mo sì tó tẹnu mọ́ yẹn títí tí mo wá ṣàlàyé ẹ̀fún lábẹ́ tó ti gbọ́ ṣọlá òun orí mò ń rò.
Tí à ń sún mi pọ̀ báyìí o. Láti ọjọ́ bíi 3 lẹ ti fi mí sí àyè ẹ́ tí ẹ jẹ́ kí n mọ ibi tí ẹ ń gbé. Ọjọ́ wo lẹ́ mú mi lọ lẹ́yìn gangan?
To a point of correction, mo ti sọ fún ẹ pé má máa lo bọ̀dà fún mi mọ́. Fẹ́miládé lórúkọ mi, pè mí lórúkọ. Bó ṣe ń lo bọ̀dà fún mi, ó dàbí ẹni pé òun insult mi ni. Ṣòrí o try kó o understand nǹkan tí mò ń sọ fún ẹ.
Sir, ṣé kí n máa yín ṣe, sir?
Ẹ má ti ṣe kó padà wá, ṣó ti gbọ́.
Alright, sir. Sir, ní ẹja àrọ̀ àti assorted. Èwo ni kí n máa yín wá?
Ṣé barbecue lẹ́ni ní àbí èwo lẹ́ni?
Catfish ni, sir.
Wọ́n máa bá yín ṣe, ó láta gan.
Ẹyẹ lọmọ èèlò ni?
But sir, 3,000 là ń tà o.
Wọ́n tí wọ́n jẹ́ sí
Ah, ó ti wọn ò bá ṣe rí náà nìyẹn. Ìjọba yín bọ́dẹ̀ sà.
Ẹ má fẹ́ ṣe. So bí mo ṣe ń sọ lọ, ṣòro máa believe bẹ́ẹ̀ ni pé bí a bí pé mi fẹ́ gbé lọ sílé ọ̀dọ̀ mi náà, kí ló wà ń bẹ̀ kí n gbé lọ sílé mi? But mo ń try láti ṣe àwọn renovations kan ni. Tí bá ti parí àwọn renovations yẹn, máa make sure pé mo gbé lọ sílé ọ̀dọ̀ mi. Ṣó máa dáǹsì kó délé ọ̀dọ̀ mi sì kó má rí ibi tí wàá ti wẹ̀ tàbí ibi tí wàá ti dáná fún mi. But with time, very short time now, máa gbé lọ sílé, kó fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́n? Kó fọkàn ẹ balẹ̀.
Ẹ má jò pẹ́, ibi tí ń sú mi, tí ń sú mi pọ̀.
Wọ́n ti sọ fún mi lẹ́nu ijọ́ mẹ́ta yìí pé àwọn dancers kan máa wá síbí ìbàyìí pé ó ti ń kọjú lọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́, bọ̀dá Fẹ́mi, bọ̀dá Ọlábọ̀dé ńkọ́?
Ó yẹ kí màá tẹ̀gbọ́n kájọ débi báyìí nìbọn tó ṣàlàyé fún mi pé òun fẹ́ sáré débì kan, ń pè bọ̀ tó máa padà wá sí ibi báyìí títí ìrọ̀lẹ́ ó máa bá wa.
Ẹ bá mi sọ fún wọn wípé wọ́n sì wọn ọjọ́ o, wọ́n sì ń pọ̀.
Ṣé wàá lọ́mọ ìlú kan náà ni?
Ó ti ń gbé bọ̀ sà.
Ok, ẹ kò sí problem. Kí ló kọ́ ẹ?
Tó sì ní sà.
Oh, that's a nice name. Bá mi get opener kí wọ́n ṣe drinks nsìn. So bí mo yín sọ̀rọ̀ lọ fún ẹ, anything tó bá fẹ́ ń bí báyìí, wọ́n ṣáà ti order fún ọ́ dẹ̀ máa ṣe fún ẹ. Ẹ́ wà tètè yìí náà ṣá.
Nǹkan náà Ẹ mú jẹ́ òpẹ́.
Kò ní pẹ́. Ah.
Ó dàbẹ́ ní pé wèrè ní àbí ẹ gbogbo eré tí mo máa bẹ ṣe nulẹ̀ o pé àtijọ́ ọjọ́ mi máa gbà fún ẹ.
Ṣé lórí ọ̀rọ̀ yìí àbí mi? Lórí ọ̀rọ̀ yìí tó ń tẹnumọ́ láti àárọ̀, ó dẹ̀ ń ṣe bí eré bí eré, òun fẹ́ sọ́dẹ̀ tó mọ́ mi lọ́wọ́. Ṣé o sọ fún mi pé kí n kúrò nílé yìí lóòótọ́?
Àbí kò fẹ́ dà fún ẹ ní ibà ìjẹ́ lè bàbá àbójẹ́ lè yá ẹ. Mo sọ pé mi ò fẹ́ mọ́. Ṣé dandan lè fún ìfẹ́ obìnrin ni? Jọ́ tó yẹ lọ gbogbo sex tá à ń ṣe láti jọjọ́, èwo ló help ara méjì? Kò síbi tí àìtí jọ ṣe inú ilé, àti ṣe inú toilet, àti ṣe inú bedroom, àti ṣe inú kitchen, àti ṣe inú balcony, ibi tó tún wọ́ sí àti lọ ṣe ní corridor. Kí ni problem ẹ náà? Pẹ̀lú ẹ̀ náà tó padà jọmọ ni kò padà jọmọ, máa ṣe ọwọ́ mẹ́rin fún ẹ, wọ́n máa sọ fún mi pé mi ò ṣe anything, wọ́n máa sọ pé kíní yẹn ó kákò lẹ̀. Gbogbo alágbò pátá tí mo mọ̀ ní ayé, ibẹ̀ mo ti lọ. Mo ti dọ́dọ̀ ìyá Àníkẹ́, ó ti fún mi lágbo. Mo ti dọ́dọ̀ Ìyá Bólú, Ìyá Bólú fún mi lágbo. Gbogbo àgbólé ayé tí mo mọ̀ tí wọ́n fọ́kùnrin tó fi ń ṣe alẹ́ gidi, òun lọ ti fún mi. Pẹ̀lú ẹ̀ o, mi ò rí improvement ní ayé mi. Amúdé tí find out tó sọ fún mi pé wọ́n gangan ló ń ṣe mí látijọ́ tí màá tẹ́ ti mọ́ra. Àǹfààní wo ló ṣe fún mi gangan rí? Mi ò ráfààní kankan gidi lára ẹ̀. Ok, fine, nísùúrù, ṣé mo wá tọrọ ẹ lẹ́yìn ni? Ṣé mo ṣe introduction pẹ̀lú ẹ̀? Ṣé mo sanwó orí ẹ̀? Àbí family ẹ̀ wo gangan mo mọ̀? Ó mọ̀ pé ìyàwó Sàrà ni ẹ, ìyàwó Sàrà ni ẹ. Ó mọ̀ pé obìnrin tí ọkùnrin bá fẹ́ tí ò bá lọ mọ family ẹ̀ kọ̀ọ̀kan tó dẹ̀ wá ń gbé pẹ̀lú ẹ̀, ìyàwó Sàrà ló máa ń pọ̀. Woman, obìnrin tí ó gbọ̀n ni ẹ, mo ò fẹ́ wọ́n lé mi. Kó gbogbo ẹ̀rẹ̀ kó wá máa lọ.
Dámiládé, wọn bí ẹ dá ní èmi àti ẹ tó jẹ́ kí bá ṣe jọ wà ní. Ó mọ̀ pé Adébímpé àti ìwọ, èmi tí mo jẹ́ ìyàwó ẹ, mi ò tí ì rí ìyá lákú bàbá lákú anybody tó fẹ́ lé mi ìdí ẹrù mi. Ìdí ẹrù mi lèmi wà yìí. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o fẹ́ mi ní ṣùlọ́kà. Ìwọ ní ẹnu, ó pè mí ní ìyàwó sàálà. Wọn bí ẹ dá. Kí ni mo tún sọ? Mo ní wọn tó bá tó ọkùnrin ní, ṣé mo máa bú ẹni? Ní nǹkan tó yẹ kí ni ẹ máa dùn. Ṣebí torí mi ò sọ ọmọ òṣì, mi ò gbé síta ni. Ṣèbí yẹ kí n gbé ọjà mi síta kí n ta kiri ni. Mo wá dúró tì ẹ́, mo rò pé ìwọ tó jẹ́ ti tèmi kájọ máa ṣe kí n má gbé lọ síta. Kò tún tẹ́ ẹ lọ́rùn. Kí lẹ̀yin ọkùnrin fẹ́? Kí lẹ fẹ́? Ẹ́ ìwọ wá ní kẹ́mi kó ẹrù mi kúrò nílé yìí. Wọ́n bí ìyálà kó anybody dá ni mo tún sọ fẹ́ kó lé mi kúrò nídìí ẹrù mi.
Jẹ́ sọ fún ẹ, ó ṣàṣàn pé mi ò mọ̀ ṣe. Lọ fi àwọn tó mọ̀ ṣe. Ṣé dandan ni? Ṣé dandan ló fẹ́ kú síbẹ̀ ni?
Ṣé o rò pé o lè róbìnrin bíi tèmi ni?
Wọ́n fọjú bẹ́ẹ̀ náà wá kó mi lé mi.
Ṣé o rò pé o lè róbìnrin mi bíi tèmi?
Wèrè tó mọ orú obìnrin tó máa ń pè yín, obìnrin ṣàkúṣàkù. Ohun àwọn tó máa ń pè lóbìnrin ṣàkúṣàkù, obìnrin ṣẹpẹtẹ́rì, òun ló jẹ́, òun ṣe ìyàwó.
O ò ní tẹ́ lọ́rùn.
Fílẹ̀ bẹ́ẹ̀, wá máa lọ.
Wọ́n á jẹ kí lọ.
Wá máa lọ, mi ò fẹ́ mọ́.
Wọ́n á bí ẹja.
Wá máa lọ.
Ọ̀ tún lè dá mi mú.
Nísìnyí, kí ni problem ẹ? Ṣé tó pé mo ti máa lo ọ̀ní fún ẹ, màá máa lo sweetheart, my dear, inú wọn náà wá ń dùn, òun á ṣe bẹ́ẹ̀ ní pé ìyàwó gidi ní ẹnu lè wo gbogbo nǹkan tí mò ń ṣe pẹ̀lú ẹ̀ látijọ́ ẹ̀, ó ti sú mi. Wá kó o gbẹ̀rẹ̀ pátápátá, kó máa gbálẹ̀ àwọn òbí ẹ̀ lọ. Ẹ́ ṣó wá rí jẹ́ ìsọ̀rọ̀ kan fún ẹ o, ṣó kó má dàbẹ́ ní pé ìgbà tó délé mi bí a wí pé mi ò ṣe anything fún ẹ, o ò ráǹfààní kankan péré báyìí ìgbà tó wálé mi.
Ọlọ́run kúkú ṣe tẹ́lẹ̀ náà, ìwọ ni mo ra mọ́tò yìí fún, ìwọ dẹ̀ ló ń lò láti jọjọ́ ẹ̀. Àmọ́ àǹfààní kan péré tí máa ṣe fún ẹ ní pé gba kí mọ́tò yìí kó máa gbé lọ, kó má dàbí pé ìgbà tó wá sílé mi o ò rí àǹfààní kan ṣoṣo báyìí nínú ilé mi.
Èmi màá ní èmi sórí mi ní ẹjọ́ kọ̀ọ̀kan tí mo fẹ́ bẹ̀rẹ̀ mọ́. Gbogbo ìta sọ́nù lẹ́yìn ó ti tó. Ṣebí kí n máa lọ ni?
Máa lọ.
Màá gbẹ́rù mi màmá.
O ṣe ní tó ṣe ti tó.
Sórí mọ́tò ẹ̀ mi ò ní.
Ẹ fún ẹ tó bá sọ pé òfẹ́ mọ́tò yín ó ṣe bàbàrà náà. Èmi fi wo tẹ́lẹ̀ pé kó má dàbẹ̀ pé wálé mi ò rí nǹkan kan mú lọ ni, but fine, nígbà tó tẹ̀ ti sọ pé o ò ní ìdí mọ́tò, ó fi ṣàǹfààní fún mi ni. Ẹ máa lọ ṣe ẹ ní tó ṣe náà ti tó. Thank you very much. Huh? Thank you for wasting. Ọ̀gá, ẹ ní sùúrù sá. Kò ní dáa fún ẹ fún nǹkan tó sọ yẹn. Ṣé kẹ́ẹ̀tì fún mi jàre? Ó ibi ìjẹ́lẹ̀ bàbá ẹ̀ ni òun sọ fún mi pọ̀ gà. Bá mi fi ọjà ìpàṣẹ lọ fún jam. Àwọn obìnrin òṣì, Ọlọ́run ọmọ ibi tí mo ti pàdé ẹ̀. Kó wà ní fóònù lẹ́nu kó dìdí ara ẹ̀ bó ṣe ń ṣe ọ̀ bó dìdí ara ẹ̀ òpó.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan-an? Honestly, nǹkan tó ń sọ ò yé mi. Omi ń pè Fẹ́miládé ó dẹrù ẹ̀ síta. Wọ́n dédé kẹ́rù dé, I don't get it. Do you mean to tell me pé Fẹ́miládé dẹrù ẹ̀ síta?
Mi ì like nǹkan tó máa ń ṣe o, because nísìnyí ó ti ń dàbí ìgbà tẹ́ pé kọ̀ wọ́n kò máa fi mí ṣe yẹ̀yẹ́ àbò fẹ́ fi mí ṣẹ̀sìn. Nígbà tó rí ẹrù tí mo kó dé tó wá ń bi mí pé ṣó lé ó dẹrù mi síta ni, mi ì like ẹ o.
No, mo kàn fẹ́ mọ̀ bóyá òun mú mi ṣeré ni, because èmi gan ò understand ẹ̀ mọ́. Báwo ṣe máa dédé dẹrù ẹ̀ síta? Pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe fún? Hey. Oh, I have to call him.
Má pè é o, ó máa tẹ̀.
Tẹ́ fún kí ni? Kí ló mí pé kí n má pè mí ṣe ní má pè?
Má pè é o.
Fún mi nọ́mbà tí ẹ má worry, mo ní nọ́mbà ẹ̀. What rubbish.
Hello.
Hello.
Ta ló ń sọ̀rọ̀?
Ah, kí ló mí pè é ta ló ń sọ̀rọ̀? Ṣé ó sọ pé ò ní nọ́mbà mi ni?
Wọ́n ò ló ń sọ̀rọ̀.
Ok, ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀.
Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́?
Kí ló ṣẹlẹ̀ láàrin ìwà àti ìyàwó ẹ̀?
Irú question òṣìwò ló ń béèrè lọ́wọ́ mi?
Ah, kí ló mean? Mo kàn déédéé rí tó dọ́dọ̀ mi tó dẹ̀kẹ̀rù ìjà ní, báwo ló ṣe máa dẹrù ẹ̀ síta? Kí ló ṣe fún ẹ?
Ṣé òun sọ fún mi pé òun jẹ́ ìyàwó ilé mi ni? Àbí ìgbà wo ni mo wá sílé tí mo wá tọrọ ẹ̀? Ẹ àbí wọ́n mọ̀ pé ìyàwó Sàrà lọ́rẹ́ ẹ̀ ni?
Ah, kí ló mean?
Ó dàbẹ̀ ẹni pé ó yẹ òpè pẹ̀lú ọ̀rẹ́ níbi tẹwàá yẹn. Ilé ayé ẹ̀ kò já dànù kó rí pé fóònù mi mọ́jàre. Ẹ̀yin rádaràda òṣì yìí.
Hello? Hello?
Ẹni bára yín sọ̀rọ̀, olú ẹ máa fàárọ̀ ṣe àfọ̀sàn ṣe àfàlẹ̀ ṣe pẹ̀lú ẹnu ẹ máa ní kò ṣe nǹkan kan. Ṣé kò tẹ́ mi lọ́rùn gan pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe nu pool?
Can you imagine?
Kí ló sọ?
Ó sọ pé ẹ ìwò kì í ṣe ìyàwó òun, wọ́n dédé kẹ́rù wà ní pé ìyàwó Sàrà ni, ó dẹ̀ cut fóònù mi létí.
Ó ní èmi ìyàwó Sàrà. Èyí tó ju bẹ́ẹ̀ lọ, ó ti sọ sí mi lẹ́nu. Kò sí nǹkan tí kò fi mí wé. Ṣé mi sọ fẹ́ pé kó má pè?
Are you for real? Is that guy insane or something?
He's mad.
Ó wà obvious mo ti ya wèrè tó tọ́. Anyway, it's your fault. Ọmọ orí bá wí. Kí ló mean pé kí ni mo mean? Mo sọ fún ẹ náà, gba tó meet bọ́bọ́ yìí, mo sọ fún ẹ, mo ní fàwọ̀ rajà ni, kò sí nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe, ṣùgbọ́n ìwọ ò ní gbọ́, ò ní gbọ́ sí mi lẹ́nu, ojú èdè ti Johnson.
Kò ń ṣẹjọ́ mi, kò ń ṣẹjọ́ mi, ṣebí fẹ́ ló dí mi lójú. Mo dẹ̀ ti tẹ́ǹsì, ṣé mo pé ajá tó bá máa sọnù kò kí ń gbọ́ fèrè ọlọ́dẹ. Ìfẹ́ ẹ̀ mo ti tẹ́ báyìí ṣùgbọ́n mo ti gbọ́n. Ah, á má jìyà o.
Ìfẹ́ ló dí ẹ lójú.
Ìwọ fall in love lójú ara ẹni àbò fall in love? Ẹ mo sọ fún ẹ, ojú ẹ ti já báyìí. Anyway, a jọ ń lọ fún show lálẹ́ yìí ni o.
Ìwọ àti ta ni?
Me àti ẹ, of course.
Wo, mi ì sí mood fún gbogbo àwọn nonsense yẹn jọ tó lọ.
It's not supposed to be a joke. Ó ń ṣeré ni because a jọ ń lọ ni. Mi ò lè fi ẹlẹ́ sílé náà. Wàá jókòó sílé ńsìn, wàá máa kárí ìbọnú, wàá máa ronú àbí? No, kò possible. A jọ ń lọ ni. Mo ti mọ̀ nǹkan tó ń rò, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣebí wọ́n kàn máa jókòó ní tiẹ̀ ni. Èmi dẹ̀ máa wà lórí stage, wàá kàn máa wo performance mi ni. O mọ ibi tí Fẹ́miládé wà tó ti ń gbádùn ayé ẹ̀.
Ah, Fẹ́miládé, èmi, after how many years? Ah.
Hope say nobody ask of me.
Ah, na only Chibuzo.
He say wan come do that thing.
Tó tó báyìí ni. Èyí wà lẹ́yìn òsì nǹkan. Kódà. Èyí wà lẹ́yìn òsì nǹkan. Nǹkan títí báyìí ni. Ààfin ọba lélẹ́yìí o, Olúwa o. Ṣé ẹ rí bí ilé yìí ṣe wà yìí? Wọ́n ó yọ ààfin ọba ìlúwa 10 mi. Tí a kù. Ṣé ẹ wá rí tí ọba Olúwa bá fi lè rí irú eléyìí? Yéè! Yóò máa gbégbá ijó, yóò máa gbégbá ayọ̀ ni o. Ààfin ọba lélẹ́yìí o. Bọ̀dà. Ayé o.
Ní sùúrù, nínú gbogbo ilé mi, ẹyọ kan péré ló ṣeré níbẹ̀. Tó bá wá rí inú ilé, báwo ló ṣe máa feel?
Mo ti rí rẹ̀. Ẹ̀jọ̀ ṣé pé ẹnu owó tó tó yìí? Ẹ̀jẹ̀ wá lè sọ fún mi.
Ìwọ mọ̀ pé àgbà tó bá lómi inú kọ̀ọ̀kan ń pariwo.
Ẹ jẹun, ẹ jẹun.
Chinedu, carry your bag. Hey, take my bag. Má wọlé, má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀, má bẹ̀ gbé wọlé. Má bọ̀ kó wá wo àwọn pálọ̀ tó kàn.
Mo ti rí yẹn, Olúwa, tó tó yìí ni.
Chinedu, where you dey now? Make bring that inside. See, hey, carry am go the other room.
Ṣé mo ní ààfin ọba ní kì í sáàfin ọba?
Ààfin ọba. Hey, carry am go the upstairs now.
Èyí tó tó yìí ni. Mo ní ààfin ọba ní ẹni rọ mi, eléyìí ààfin ọba lọ ìgbà gidi ẹ̀rọ níta yẹn. Àṣé ohun tó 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 yìí tún ìwà nulẹ̀. Olúwa o. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra.
Wetin you go talk?
Ẹjọ́, kí ló ń sọ?
Ó ń béèrè lọ́wọ́ ibi kí nìkan tó fẹ́ jẹ.
Kò dá yìí wọ́n jẹ́ lẹ̀ náà.
See, we get Indomie o. We get spaghetti.
Sára àtọ̀hún ni wọ́n ní.
You dey craze. Go back to your post, idiot.
Eléyìí tún jòjòjò ẹjọ́.
Wo flower nìyẹn, wọn kì í jẹ o.
Òyìnbó ní padà parí.
Ṣé àṣẹ jẹ́jẹ́?
Òyìnbó. Bọ̀dá ní ọ̀jẹ̀ sí jẹjẹ. Olúwa o. Ẹ kúkú pa mí dà. Ẹ kúkú pa mí o.
Wàhálà ni.
Ayé mi o. Mi ti rí rẹ̀. Mi ti rí rẹ̀, mi lọ́lẹ́ mọ́. Mi ti rí rẹ̀. Bọ̀dá. Ẹ wo.
Má máa yọ bọ̀dá fún mi.
Kí rè?
Ṣé bọ̀dá tó ń pè é láìpẹ́?
Ẹ mọ́ bínú.
Ní Fẹ́miládé.
Ẹ mọ́ bínú. Ẹ fi fẹ́ mi lẹ̀. Ẹ mọ́ bínú, eléyìí pọ̀. Eléyìí pọ̀. Eléyìí pọ̀. Sẹ́ẹ̀rí. Ọba àlúwa. Ẹ kúkú ní kó máa ṣọmọ ọ̀dọ̀ fún yín.
Ah! Orí adé ló sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ yẹn.
Orí adé wo ẹ fún rí adé tẹ olówó lọ́ba.
Mo sọ̀rọ̀ sí ọba bẹ́ẹ̀ yẹn. Ṣé ti gbọ́? Ó yá, máa bọ̀, máa bọ̀, jẹ́ kí n mú ẹ lọ sí àyìn kó lọ freshen up there.
Olówó lọ́ba. Bọ̀dá.
Ẹ fi bàtẹ́ ó yá, kó bàtẹ́, kó bàtẹ́.
Ẹ má jẹ wọ̀.
Wọ́n nà á.
Ìgbẹ́ pọ̀ ooo.
Ṣé flower vase lè má pọ̀, má pọ̀, eléyìí ní flower vase, eléyìí lọ́pọ̀ flower vase.
Àní ẹ fi fúláwà lẹ̀. Ẹ fi ìwúlẹ̀.
Díẹ̀ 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 díẹ̀.
Ẹ fi ìwúlẹ̀.
Ó yá, sórí bíbá yìí, wàá máa lọ díẹ̀ díẹ̀ ni.
Ayé mi o.
Wàá máa lọ díẹ̀ díẹ̀ bó ṣe sọ. Díẹ̀ díẹ̀, wàá máa lọ díẹ̀ díẹ̀. O lè fọ́ ọkọ mi lọ́rùn báyìí dáadáa.
Mi ti rí rẹ̀, bọ̀dá. Bọ̀dá, ẹ má jẹ́ fọwọ́ kọ yín lọ́rùn.
Kí ni? Díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ má jẹ́ Odò rẹ̀ àbí?
Kò ṣojo, má bọ̀, má bọ̀. Ooo.
Àrẹ.
Kò ṣojo. Pool ló máa ń pè kó ṣojo.
Kí ni?
Pool.
Lórí.
Má jà sílẹ̀ ọmọ yìí. Ah, kí ló ṣe báyìí?
Ní rí mọ̀ rìn mọ́ rìn báyìí.
Wàhálà ọmọ ẹ̀ ti pọ̀ jù. Ó mọ̀ pé
Kí ló máa ń ṣe mí?
Ilé kan wà fún pé tí o bá ti fẹ́ wẹ̀ nígbà mo lè ṣe wá sí ìgbà ìkó gba tẹ̀sán tó relax. Nǹkan tó wà fún mi.
Ìyẹn ní pípọ̀ ní kò yẹ ká ló máa fún mi láwọn ìgbà.
Ẹ kò yẹ kó wàá mú eléyìí, ó mú eléyìí, wọ́n máa ń mú eléyìí. Ẹ ní àmọ́ kó máa fẹ́ náà.
Ṣé mo lè?
Òòlì wá! Ó tún kẹsẹ̀ bọ́ bẹ ní. Ó mọ̀ pé nǹkan tó jẹ́ pé wọ́n fún ara ẹ̀ máa wọlé, ó tún wá tẹ̀sẹ̀ sínú ẹ̀. Ó máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ rí nǹkan báyìí. Ìgbà àkọ́kọ́ láyé mi tó mi wá tí mo kọ́kọ́ rí nǹkan báyìí lé.
Ẹ ó túmọ̀ sí pé ọba mi yóò ní wẹ̀rẹ̀.
Ọba sọfẹ́ bínú.
Ẹyẹ ṣó ti ìdọ̀tí ti kù nínú ẹ̀ bí ọ̀nà ṣe kẹsẹ̀ sílẹ̀ kan yẹn, ó ti jẹ́ kí dọ̀tí wà nù. So máa kọ́ bọ́ ṣe máa ń ṣe. Ṣó lè bí a sẹ̀ ó ti mú dání báyìí, mú dání. Má gbọ̀n. Abẹ́ẹ̀kọ́, kí ló ṣe ẹ̀wọ̀n ọmọ yìí? Ó yá, báyìí wàá ṣe ọ̀rá máa kọ́ ọ̀rọ̀ díẹ̀ díẹ̀, ọ máa fi kó dọ̀tí ojú ẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ máa wọ ọmọ yìí ké díẹ̀ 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 díẹ̀.
Mi ṣe náà ni mi ṣe.
Wọ́n máa kó bọ̀ báyìí, wọ́n máa kó bọ̀ díẹ̀
Kí ni
díẹ̀ díẹ̀, ó máa kó bọ̀ díẹ̀ díẹ̀.
Ẹ wo kí ni òun wò.
Ó yá, àwọn nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí èmi ṣe fún ṣé láì torí ọjọ́ mi tí màá sí ní òun náà lè ṣe fún wọ́n kọ́ wà fún díẹ̀ díẹ̀. Má ṣe ah má máa wọ́n mú ẹ̀wọ̀n ọmọ yìí.
Babe, how far? Pẹ̀lẹ́, káàbọ̀. Ẹ báwo níbi tó lọ?
Díẹ̀ mi wà okay, wọ́n wà successful.
Ẹ kí ló wá ṣe tójú ẹ wá kòrò tó tó yìí? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà ni.
Ah, ọ̀rọ̀ mi. Lẹ́nu ìgbàwo tí gbàwo lọ̀rọ̀ mi ti yá sọ ẹ̀? Ah, kò lé o. Tí mo bá ní ẹ lára, sọ fún mi o. Màá kó ẹrù mi, màá jáde. Torí mi ní máì kankan láti wà ní anybody lára. Tí mo bá ti sú ẹ, sọ fún mi, màá kó lọ. Kò lé tó yẹn.
Farabalẹ̀, máa ní sùúrù. Ọkọ ẹ̀.
Kí ló ṣe?
Ǹjẹ́ wọ́n mọ ìdí tí ọkọ ẹ fi dèrò ẹ síta?
Ìdí tó ṣe dẹrù mi síta? Ó lé mi o, mi ní tẹ́lọ́rùn, kò lè satisfy mi, mo ti ń complain jù. Ó gbogbo ẹjọ́ òṣì yẹn, mi ti ẹ̀ ní interest.
Ìyá, irọ́ ni ọkọ ẹ fi yẹn pa. Ṣé orí ó kàn fi yẹn kẹ́wọ́ nítorí pé ọkọ ẹ fẹ́ gbóbìnrin mi wá sínú ilé ni?
Mi ò understand, ṣé ò ń ṣeré ni? Báwo ni wọ́n ṣe mọ̀?
Ó ṣe. Ṣé o mú iye jáde tí mò ń bọ̀? Mo bá ní kí n ya shopping mall pé kí n ti ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan tá a lè need nínú ilé. But to my surprise, mo bá rí i pé ọkọ ẹ̀ ń kọjá bọ̀. Mo dẹ̀ wò pé ojú tó ti mọ́ni rí kò lè sọ pé òun ò mọ́ni mọ́. Má dẹ̀ ní, Uncle Fẹ́miládé, ẹ̀ ǹlẹ́ o, ṣé dáadáa ni o, ṣé wàá pa o? Ẹnìkan tó ń tẹ̀lé wọn lọ ló bá dá mi lóhùn. Bó o ní ẹ lẹ́kújọ́ mẹ́ta. Ta lélẹ́yìí? Wọ́n kọ́ ronú mi pé ó lè jọmọ ọ̀dọ̀ wọn.
Ní sùúrù, ta ló sọ pé ẹ̀ ǹlẹ́ bó o ní?
Ọmọbìnrin kan tó jọ ń lọ ni. Èmi ti rò pé sínsìn wò tí sínú ilé yẹn mọ́ pé ó lè jọ ọmọ ọ̀dọ̀, ṣọmọ ọkùnrin wọ́n lè gbọ́ ọmọ ọ̀dọ̀ pé kókò máa assist wọn nínú ilé. So èmi ti ẹ̀ ṣe wípé ah, Uncle Fẹ́miládé, ẹ̀kújọ́ mẹ́ta, mi ní wọ́n fẹ́ máa kí wọn lọ. Ẹni bá tún ń dá mi lóhùn lọ, ẹ rọra, bó wá ní.
Mo kò ta lélẹ̀. Àwọn fúnra wọn bá dá mi lóhùn. Wọ́n ní, "Meet my wife." Wọ́n kọ́ wò pé ṣé mò ń ṣì gbọ́ ni. Wọ́n wá fi mọ́ bẹ́ẹ̀, wọ́n wá continue. Ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, ìyàwó mi, olólùfẹ́ mi. Ah, bó ṣe lánàá yìí ni mo ṣe lánàá. Mo wò pé lélẹ̀ yìí náà. Ah! Ó dùn mí. O ní láti rí ọmọ yẹn. As in, she looks so unkept, so uncultured, so tattered, like ọmọ, she's so local. Ọmọ oko. Mo rò pé tí Uncle Fẹ́mi Ládé bá tiẹ̀ fẹ́ fẹ́yàn, kò yẹ kó stoop so low sí ọmọ bẹ́ẹ̀ yẹn. Ah, ọ̀rẹ́ mi, ọmọ yẹn ò ní class.
Ní sùúrù, ní sùúrù. Nǹkan tó ń sọ fún mi ń sìn ní pé Fẹ́miládé ọkọ mi kó lè gbé ọmọ kó wọlé ló ṣe lé mi jáde, àbí? Is that what you telling me?
Point of correction. Kì í ṣe pé kó nítorí pé kó lè gbé ọmọ kó wọlé. Ó ti already gbé wọlé. Ó gbọ́dọ̀ tí mo sọ ni mo lọ introduce ẹ̀ sí mi as his own wife. Ó tún wá pọ́nlé sí ìfẹ́ mi, ẹni bí ọkàn mi. Damn. Ah, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. It's so painful, like ó hit mi níbí báyìí pé what is this? With your level, with your standard, pẹ̀lú gbogbo tó ti rí wọ́n no tí ẹ bá tiẹ̀ fẹ́ sọ pé ok, mo fẹ́ ṣèrànà àbí mi ò fẹ́ lágbájá mọ́, ó yẹ kó ṣe kọ́tẹ́ pé tí ọ̀gá bá rí wá wò pé yes.
Okay.
Ah.
Ewu lélẹ́yìí tó tún ṣe báyìí ẹ́.
Ọkọ mi, jẹ́ kí n ṣe. Obìnrin tá a bí ní eré, tá a bí dáadáa, tó ń kọ́, tó tún wá mú rẹ̀, tó tún rẹ̀ bọ̀. Bó yẹ kó ṣe ni mo ṣe ṣe.
Ó ṣe gan, Ọlọ́run máa pọ́n wọ́n lọ́rùn.
Àmì Ọlọ́run.
Ẹ̀yà jù kan. Ṣé ti rí, you're a very good wife. And I really appreciate it.
Thank you. Ẹ ṣé.
Ṣòro nísìnyí mo ẹ̀ṣẹ̀ gbà pé mo ẹ̀ṣẹ̀ níyàwó ń sìn ni. Lágbára Ọlọ́run dẹ̀ ni Ọlọ́run máa ṣe kẹ́wọ̀ náà.
Àṣẹ Èdùmàrè.
Wà á bèbè jù fún mi.
Ní.
Màá wá sílé yín, màá ṣe introduction, ṣe registry, ṣe gbogbo ẹ̀ fún ẹ.
Àmì o.
Ò ní dàbí ìyàwó sàrà bí àwọn kan wọn.
Àmì o. Yọkọ.
Kò sí kíyàn rí ìyàwó gidi báyìí. Ẹni tí wọ́n bá ṣètò wá fún ìyàwó gidi báyìí, àkóyà mójútó dáadáa ni.
Tọ́. Ọlọ́run ni.
Bó ṣe ń ṣe fún mi yìí, lágbára Ọlọ́run. Wàá bèbè jì làǹtìlanti fún mi.
Àmì. Àmì àti bẹ́tà náà.
Ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́.
Ẹ jẹun.
Bàbá rà ó mọ̀ pé rice ni mo rà.
Mo sè é, ó rọ̀ dáadáa. Nítorí mo mọ̀ pé ẹ kì í jẹ nǹkan tó le. Rọ̀ dáadáa.
Ó dára. Ó rọ̀ lóòótọ́. Mo ṣe gan.
Ṣé ọkọ mi?
Ṣé olóyìnbó sọ pé when eating, stop talking.
Àwọn òyìnbó ńlá ńlá òun lè máa ń sọ ìbáyìí torí Ọlọ́run.
Ó túmọ̀ sí wípé tó bá ti ń jẹun kò dáa kó máa sọ̀rọ̀ ìtòrí pé ata lè sàpáyàn lórí kò dẹ̀ dáa.
Ó sì yé mi, ìyẹn yé mi báun, ó yé mi báun.
Ọlọ́run ló jẹ́ mi nà.
Mo ti jẹun. Ebi ò fi bẹ́ẹ̀ pa mí.
Bó ti jẹun tán.
Ẹ wo bí mo ṣe rí yìí ló ti ń dùn mọ́ mi nú.
Ìwà kì í yé ṣáá. Ṣé kí wàá gba English teacher fún ìgbà yẹn? Kọ́ ní English.
Ó ti ń sìngì díẹ̀díẹ̀ náà.
Mo ṣe ìjì gangan náà. Jẹ́ kí mi complete oúnjẹ fúnra mi.
Kò dà báyìí náà tẹ́lẹ̀. A sìngì, a sìngì.
Kò sí wàhálà. O ṣáà fẹ́ jẹun.
A sì à ń pe nọ́mbà àwọn kò tiẹ̀ á lọ. Kí ni a ṣe àwọn Ẹ ra o, ẹ wọlé o, ẹ ǹlẹ́ o.
Ṣé kíní náà ni?
Ìwọ ẹranko lásán lásán, ìkejì ajá yìí.
Ẹ rà o, tálẹ̀ béèrè.
Táńtá ni. Ṣé wọn náà ni? Ẹ wo bó ṣe rí. Ẹ wẹ̀wẹ̀wẹ̀. Kí ló dá lára? Kí ah, ọkùnrin máa fọ́ lójú o. Kí ló rí lára ẹ? Ẹ
Ẹ jọ, tá lọkọ yín?
Táńtá ni.
Fẹ́miládé mi lọkọ yín.
Àbórí ẹ gbalẹ̀.
Ṣé kìí ṣe pé ẹ ti síléyà?
Ta ló ṣí léyà? Ẹ ìwọ ẹrù tiẹ̀ bá ẹ. Ẹ ẹrù léyìí kò fún rẹ kò bá ẹ. Ẹ wo bí ilé ṣe tó yìí, ẹrù ò tiẹ̀ bá ẹ. Ẹ níwọ̀n tó pé pọ̀rípọ̀ gbà yàrá kò yá ẹ. Wọn ò rí rẹ̀ rí. Níwọ̀n tó pé ilé abẹ́rẹ́ wọ̀ lásán lásán ló ń gbé nílùú ìlú òṣì tó ti wá. Ó wá dẹ́kọ̀, ó di eré. Ẹrù ọ̀bẹ ó wá àwọn ọmọ ọ̀tá títì àbí kò wá kọ̀ǹdọ́tọ̀ kan àbí ṣúmẹ́kà kò fẹ́.
Mo ní síléyà ní èsìléyà, nǹkan mi à ń bẹ̀ ni.
Ní ilé tí ò mọ bí bó ṣe jìyà ká tó bẹ̀rẹ̀ foundation.
Àfẹ́ tó ajẹ́pẹ́ ti síléyà. Ẹ̀jẹ̀ ń dalẹ̀ ń dalẹ̀ ń dalẹ̀. Ṣé kìí ṣe pé ẹ sí èrè?
Ó dúró tì mí. Ṣé fẹ́ lù mí ni?
Àìsí ìwọ kò fẹ́ lù mí ni.
Ṣé fẹ́ lù mí ni?
Àbá yìí fà yóò tọrọ Kí lẹ ṣe?
Orí ẹ̀jẹ̀ tí wàá burú. Ọmọ kọ.
Kí lẹ ṣe?
Ọmọ kọ.
Kí lẹ ṣe?
Ẹ̀mí.
Ṣé kò mi ń wò yìí? Kí lẹ ṣe?
Kí lẹ dúró Ẹ̀dùn.
Kí lẹ ṣe?
Ẹ̀dùn mi. Idiot! Hey!
Madam!
Ìyá máa jẹ mi o.
Madam!
Màá ka kíní mọ̀ wọ́n lórí àbórí ẹ̀ burú.
I dey shook o. When I dey worry. When I dey worry, I dey shook o. I dey shook when I dey worry. I dey shook o. I go shook. No be say my oga don say make I no fight. When I dey worry, I dey shook o. I go shook you.
Òun dà ṣẹ́ ti pa.
Àwọn ti sá lọ. Ó ti sá lọ ni mo fẹ́ là ń lórí kí n nà ọ́ ṣe léṣe ni.
Ó sá lọ.
Àti ẹ̀mọ́ bó ṣe rìn nílé. Àti ẹ̀mọ́ bó ṣe gbà. Àmọ́ tó ṣe gbà.
Wèrè ni mo kó dání o.
Ilé náà fẹ́ Ilé náà fẹ́ díẹ̀.
Ògbó yìí ti ya wèrè o.
Àwọn àtúwálé ẹ má bínú mọ́.
Sọ́ọ́ni bó ṣe sá lọ yẹn ló dáa. Mi ò blame ẹ rárá. Tí ó bá ṣe pé àwọn ọkùnrin ojú wọn ti fọ́. Ẹ wo ọmọ ó fi èmi lẹ̀ fún rí oh, Jesus. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ṣó ti gbọ́? Fẹ́miládé ló gbé mi lé ẹ lọ́wọ́. Má padà wá. Ẹ̀mí àfẹ́ bọ́ lórí ẹ̀.
Ìfẹ́ mi, ṣó ṣe ń bínú sí mi ni? Ó lè kọjú sí mi ká sọ̀rọ̀ náà. Wàtẹ́kọ́ tí mo ti ń bẹ èmi ọkọ ẹ̀. Ṣó ṣe ń bínú sí mi ni? Wọ́n pè mí ọkọ ẹ̀ mọ̀ àwájú ẹ̀ o. Anything táwọn pípín yóò bá tiẹ̀ ṣe, kò believe pé mi mo ṣe ṣe. Má bínú náà. Èmi ọkọ ẹ̀ máa mọ àwájú ẹ̀. Ó bínú mọ́. Tó bá bínú máa yẹ tí mi lọ rẹ̀. Má bínú náà, ìwọ náà mọ̀ pé mi ì fẹ́ ṣeré náà. Hmm? I'm so sorry. Ó dẹ̀ rẹ́rìn sí mi náà, báwo ló ṣe ń ṣe báyìí? Oya tell me you love me.
I love you.
You know I love you too. Ṣé o tẹ̀ ṣé gbogbo bó ṣe ń bó yín ṣe yìí gan-an ṣe, ó ti ń jẹ́ kí n wà hard on you, like seriously. Hmm? Ìwọ náà wà àtijọ́ tó ti dé inú lẹ́yìn sí, mo make sure pé mo fi ẹ́ lé mi disturb ẹ, mo yẹ kó take time ẹ dáadáa, kó má dàbẹ̀ ní pé ẹ mo mú ẹ wá látàbúlé, mo mú ẹ wá sí Èkó, mo fẹ́ máa take it for granted. Stop now.
Bàbá máa ṣe nǹkan bẹ́ẹ̀, máa lo condom.
Ah, kí ló sọ́ọ̀sìn kọ́?
Condom.
Báwo la ṣe máa lo condom ìwọ ìyàwó ilé mi? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Mo ní láti feel ẹ̀, mo ní láti mọ gbogbo kọ́nà tó wà ń bẹ̀. Ẹ́ mo ti mọ nǹkan tó ń bẹ̀rù ìtòrí yìí, báwo ni tọ́mọ yẹn bá dé, èmi máa tọ̀, ṣó ti gbọ́.
Ohun tí mo ń sọ, ẹ jẹ́ ká ló condom. Àní mo mọ nǹkan tí
Èmi náà mọ̀ nǹkan tí mò ń sọ, bí wọ́n kàn ṣe mọ̀ nǹkan tó ń sọ, mo mọ̀ nǹkan tó. Sún báyìí, sún báyìí, sún báyìí. Wà á lè fún mi condom. Sún síbí báyìí jáde kó bá mi sùn. Stop, condom ò náà lò. Tí máa lo condom, ọgbọ́n lè fíìlì púpọ̀.
Ó sì rẹ̀ mí ò jẹ́ fíẹ́lẹ̀ kó máa jó. Ẹ́ kò ṣe ẹ́. Ó sì rẹ̀ mí, jẹ́ kí lọ jí. Ẹ lọ jó ìwọ ló máa jó tiẹ̀. That's my girl. Give it to me. Nice one. Nice one, baby. Yeah, good. Eh? Let's go, baby. Ó ṣe ọmọ mi, wá ṣe. Nice one, baby. I'm feeling you. Nice one, baby. Gbogbo ọmọdé tó bá ìṣá. Hey. Wow.
iPhone 6.
Eh, ah, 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 ah. Nice one, baby. Nice one, nice one. Go get it. Go get it. Nice one, baby. Nice one. I love that. Wow. Ó kò mọ ọjọ́ tó báyìí. Kí ló ṣe? Nísù, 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 nísù. Kí ló ṣe? Kí ló ṣe? Farabalẹ̀, farabalẹ̀. Nísù, báwo ló ń ṣe sí? Oyin kọ́ ẹ̀. Oya, Chinedu! Chinedu! Nísù, nísù, báwo ló ń ṣe sí? Oya, má bì, nísù, nísù. Ṣé o lè má ní ìyá? Oya, díẹ̀, díẹ̀, díẹ̀. Ṣé o lè má ní ìyá? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, díẹ̀, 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 má bì, má bì, má bì, nísù, nísù.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ó ṣe.
Mo pẹ́ tí wà ókè dáadáa ń sìn.
Ó ti ń better, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Yeah. Mr. Femo, congratulations.
As in, kò yé mi, sir.
Bẹ́ẹ̀ ṣe ń wo madam ti gbá yán mi.
Madam Dayomi, ẹ kò yé mi nǹkan tẹ́ ń sọ, doctor.
Ṣe bọ́ ọmọ Yorùbá ni yín? Ọmọ Yorùbá ni yín náà, ó yẹ kẹ́ ti understand.
Ẹ ṣàlàyé ẹ̀ fún mi.
Anyway, madam ti lóyún.
Ìyàwó mi ti lóyún. Thank you.
Oríire tó tó láyé jọ sí.
Ah, so happy. Ah, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Congratulations once again. Madam. Ẹ jọ̀ọ́, time tẹ́ wà yìí, ẹ ní láti ṣiṣẹ́ agbára. Ẹ fọkàn ara yín balẹ̀. Ṣé gbọ́, nǹkan tí a bá ti mọ̀ kó lágbára jù, ẹ má ṣe mọ́. Ẹ jẹun ní time tó yẹ kẹ́ jẹun. Ṣé get? Ẹ dẹ̀ try láti ṣe kíni, kẹ́ máa jẹ ẹ̀fọ́ déédéé. Ṣé gbọ́? Ẹ Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ ti wà okay dáadáa.
Ẹ wò, dókítà, ẹ ṣé gan. Ọlọ́run máa dúró tì yín, Ọlọ́run máa wà pẹ̀lú iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ò dẹ̀ ní jóná lágbára Ọlọ́run.
You are welcome, my brother. You are
Ẹ ṣé gan, ṣé a lè máa lọ nísìnyí?
No problem.
Ẹ ṣé gan ni sir, I really appreciate it. Ẹ ṣé gan, thank you.
Ṣẹlẹ̀? Kí ló dé? Fẹ́mi, mo ń bẹ́ sọ̀rọ̀ náà, mi rí ẹ báyìí rí. Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo eléyìí báyìí? Kó ló ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Fi tèmi kó bá ẹ.
Ó fi títí ẹ kó bá mi. Fẹ́mi, ọmọ ni kí ni mo ṣe fún ẹ? Ẹ hold on. Ṣé torí pé mo lóyún ni? Tó bá jẹ́ pé ò fẹ́ oyún, I am ready to get rid of it. Like seriously, ma get rid of it.
No, it's not about that.
So what is it all about?
No. Ṣé a lè máa lọ nísìnyí?
No problem.
Ẹ ṣé gan ni sir, I really appreciate it. Ẹ ṣé gan, thank you so much.
Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní ìṣẹ́jú kan pẹ̀lú wọn.
Yes, sir.
Okay, so you know what you're gonna do now? Ìwọ máa lọ sínú mọ́tò mọ́ àbá iṣu ti gbọ́. Kó tán èsì sórí ṣùgbọ́n. So I love you, baby. Yeah, doctor.
Mr. Fẹ́miládé. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe báyìí náà. Ẹ wà.
Okay, report ìyàwó mi. That's good. Doctor, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí mo rí bí báyìí?
Yeah, I go through it.
As in, no, explain for me, doctor.
Ẹ mo ní kí n sọ fún yín, ìyàwó yín ti wà HIV positive.
Ìyàwó mi?
Ẹ má pariwo, ẹ má pariwo.
Báwo ló ṣe kó?
Ẹ ní sùúrù. Ẹ mọ nǹkan tí mo ṣe fún yín ní nǹkan yẹn. Ẹ̀yin náà ní láti ṣe test nsìn. A ní láti carry out àwọn test tí yín because a lè fi yín lẹ̀ kẹ́yìn náà lọ bá yẹn. Ṣẹ́rí kìíní yìí 50-50 ni. Ẹ ti lè ó ti lè wà lára tẹ̀yìn náà kẹ́yìn náà máa mọ̀ ọ́, ó lè má sí níbẹ̀. So but tá a bá ti carry out test yẹn, a fi mọ̀.
Ìyàwó mi tí wọ́n HIV positive. Èbó tó kó tẹ́ sọ fún wa ni wípé ìyàwó mi lóyún.
No, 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 mi ò ní tọ̀yìn tó tọ́. Madam ti lọ, wọ́n ti take me already, but nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ ká try láti ṣe test yẹn, so a fi mọ ti tọ̀dọ̀ tí yín ná.
Ah, God. Oh.
HIV positive.
Yes.
Èmi.
Yes. Mo ṣe ẹbí ẹ, it's my fault. Mo jẹ́ kó yé mi gbà táwa mi ló ti kó HIV.
Ah!
God, oh God.
Ah! Fẹ́mi! Ojú lè tọ́ fún mi! Fẹ́mi! No, no, bójú mi bá mi sọ̀rọ̀.
Sorry. Sorry. Oh, God.
So, o kó HIV ràn mí.
Oh, it's not like that.
Fẹ́mi! So you've been cheating on me!
No.
You've been cheating on me, Fẹ́mi!
No.
Ah!
No.
HIV positive! I am HIV positive, Fẹ́mi!
Please, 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 I'm sorry.
Mo ní kàn fẹ́ gbọ́.
Mi mọ̀.
Ah!
Mi mọ̀ mọ̀.
Fẹ́mi! Fẹ́mi! Fẹ́mi!
Mo bá.
Èṣù nílò ẹ̀ o, èṣù nílò ẹ̀, mo fi Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó tó yìí?
Dúró
Mo ti dúró.
Kneel down. Ìwọ. Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi hàn sí ẹ. Wá jẹ́ kí n kó HIV látàrí àbí?
Ẹ mi ò ní HIV, mi ò ní HIV, mi ò ní oṣù, mi ò ní burúkú.
You're so devilish. O ò dẹ̀ deserve láti máa gbé lórí ilẹ̀ yìí. O wá jẹ́ kí n kó HIV ọmọ lọ́mọ. Ẹni tí ò mọ̀ kankan pa ẹ̀.
Ayé mi. Mo gbé o. Ah, ègbé. Mo gbé. Ah. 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 Hello? Hello? Ṣé Ìdíròkò police station nìyẹn? Ẹnu ẹjọ́ wàhálà wà o. It's an emergency. Ẹ máa bọ̀ ní number 41 Adépégbà Street. Ẹ jọ̀ọ́. Ah.
Wọ́n ó dàbí pé mo ti fi tèmi báyìí, mo ti fi kó bá tẹ̀mí. Mo ti fẹ́ mi ti ní HIV. Òun kan tí mo kún ti ní. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní pé mi rò pé yìí mọ̀ pé ara mi lòun ti kó HIV yẹn. Kó tó mọ̀ kí ti bẹ́ra mi, kí ti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀, because mi mọ̀ nǹkan tó lè ti di ẹ̀yọ́ tó bá mọ̀ pé mi ní. Mi ò mọ̀ nǹkan tó lè ti di ẹ̀yọ́. Wàyí, mo ń bá gbogbo ẹrù mi ni. Gbogbo ẹrù mi kí n wá bí máa ṣe bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ kó tó mọ̀. Nǹkan tí mo ṣe ni, nǹkan tí mo ṣe ni, nǹkan tí mo ṣe ni, nǹkan tí mo ṣe. Ẹrù mi.
Má kọ̀ lọ.
Jọ̀ọ́ ṣàánú mi.
So wọ́n ló jẹ́ kí n kó HIV.
Jọ̀ọ́ ṣàánú mi.
Ó jẹ́ kí n lọ pa ọmọ ọlọ́mọ tí ò mọ kọ́kọ́ pa ẹ́. Ó jẹ́ kí n ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. You're so wicked. You're so evil.
No, come sílẹ̀, come sílẹ̀.
Bí mo ṣe trust ẹ tó, bí mo ṣe care fún ẹ tó.
I can explain to.
Now tell me, mo gbọ́.
Bó ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí.
Ẹ̀yin tèmi, ẹ mọ reason tá a fi jókòó síbí báyìí. Ẹ mọ̀ wípé Suzy ṣe ra mọ́tò ni. Mo wá fẹ́ kí gbogbo wa kí a jọ kí a ẹ mọ̀ kí inú wa dùn sí pé ó ra mọ́tò. Nítorí pé ẹni bá bá oníre yọ̀, ire tòun náà máa dé. Nǹkan tèmi believe yẹn, so ẹ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká bá oníre yọ̀. Kí ire tiwa náà lè ṣe kíni kó lè tẹ̀ wá lọ́wọ́. So nísìnyí Suzy, ó yá dìde kó ṣe kéde kó káwọn títí ẹ.
DJ. Okay. Thanks everyone. Mo really appreciate it ni. I'm so happy. Ṣé rí irú ire báyìí kò ní wọ́n nínú ilé yìí. More are still coming. Ride tó tún ju eléyìí lọ ní every one of us máa tún gbé wá after this one. So come on, let's cheer up. Ó yẹ dìde. Ah.
Gbélé pawó.
Oṣù Sunday.
Gbélé pawó.
Oṣù Sunday.
Èmi fẹ́ jó ee lẹ́gbẹ̀gbẹ̀ ee.
Cho, cho. Yeah. Cho, cho. Bado Yankee. Chinko. Cho, cho. Chinko. Baby, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Baby, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Yeah. One Taramena, two for the chatters. Three, baby, come closer. Make I feel you better. One Taramena, two for the chatters. Three, baby, come closer. Make I make you feel better. Yeah. Shake your body, shake your body, shake your body. Busy body, busy body, busy for me. Chop money, chop money, give me body. Make I make you feel better. Shake your body, shake your body, shake your body. Busy body, busy body, busy for me. Chop money, chop money, give me body. Make I make you feel baby, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Baby, baby, no more.
Wow, Rita, I can't believe this is actually happening. No, ṣó ń ṣẹlẹ̀ ni?
Hey! Ó ṣẹlẹ̀.
Eh, who is this? Hello, hello, babe. Wá.
Kí ni?
Ṣé o mọ̀ pé ṣé ẹ ti já?
Ó jápa.
Ṣé o mọ̀ pé ṣé ẹ ti já?
Ó já pa.
I no wan believe say this kind thing dey happen for this house o. As in, you go snatch my own guy.
Abi?
Ọmọ wa sájà bá ń sinmi jẹ́ kó mojú náà bí mo ṣe wà mo bá ṣeré rárá ni. We fit be aṣẹ́wó, but aṣẹ́wó girl me, I be your guy, be your mama for this business. Ó bá mi bí ni mo dẹ̀ lè ní kó fọ́ bí mi lọ tí mo bá bínú tán. Kí ló fọ́ ibùkún fẹ́mi àti ó ṣe máa gba bọ̀bọ̀ tèmi ò lè ṣiṣẹ́ mi nà.
Abeg quiet. I say make you make sure no gi. Wetin you dey follow me dey talk sef? Wetin happen sef? Which guy you dey even dey talk about?
Oh, you dey ask for actor? You don forget say me I be your guy actor patapata.
Oga, leave am.
You no fit ask for me na. If you don see me, make you dey calm down. You wan tell me say you no know my baby, my sugar bobo, my cute, calm, collected dude? That guy wey dey loaded.
Na which customer you dey talk? No package am.
Make Ogun kill you if you no do.
I no kill you too.
Make Ogun kill you if you no do donti.
Wait, wait, wetin come sef? Cool down. So na because of say that something, na because of something na im dey make you dey show face for me like this. Na im dey make me dey para for me. You don forget who we be? You know say we be first class ashawo for here. Which customer you dey even get sef wey you dey rat? Donty. Coded, you say bobo sweet. I say make I test bobo, and the guy come carry money. So wetin you wan think say I come count for Lagos? Omo, I be Delta babe, correct Warri. You understand? I know how many breed wey I carry come Lagos for here. So na money ego kudi na I come count for here.
I dey pamper the guy.
Abeg,
iṣẹ́ tí mo ń jíjẹ.
Wait, if the guy go get HIV nko? Abeg, make you shut up there, make you wan ṣuanu. Wetin dey talk? You don forget say we be ashawo. If you get HIV, you get as we go take do am, we carry am come up. Na say you no know the business. No be this business we dey together.
Oh, you don't know wetin do this girl? Na fine boy kill am. And as that fine boy kill you, Ogun kill you join.
Wetin come kill you?
You be ashawo.
You be ashawo. No, leave am, leave am, make dey talk. See who dey call person ashawo. You don do
Abeg, ọmọ Èkó lèmi.
Ọjà gbàgbé nítorí pé mo ti bẹ sọ.
Who be ashawo for here? All of una one by one, na una be ashawo. Ah! Go there. I know say na you go cause am. Na you dey always call fight for this compound. I go soon send you away. I dey tell you.
She snatch my boyfriend.
Abeg shut up there.
You no dey here when she dey do my own work.
Okay, she snatch your. Sandra, this is my judgment. Ìdájọ́ mi tí mo fẹ́ dá as olórí inú ilé ìgbọ́ mi. Gbogbo owó tó gbà ní ọkọ customer kó dẹ̀ tó ń jẹ́ dọ́ntì. Mo fẹ́ kó dá gbogbo ẹ̀, fẹ́ kó dá padà fún. Mi ò fẹ́ kó yọ ₦1 tó kéré jù. Mi fẹ́ kó yọ ń bẹ̀. Ó gbọ́ mi.
Mama, out of the money, I don help am buy shoe and bag. I don give am na, mama.
Ah! Sandra Meshanu, kò gbé kọ́ níbi tó dé yẹn. Ṣó ti gbọ́? Tó o tún wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yẹn, ó tún sọ lé wàá san ₦10,000, wàá san sí i. Gbàm!
Ah, mama.
Bẹ́ẹ̀ ni mo sọ, ṣórí tí o bá sọ, wàá rí ojú pípa mi. Òkúkú mọ̀ mi, inú ilé yìí ò ní sí ńbẹ̀ mọ́. Mi ò fẹ́ mọ̀, ò ní sí ńbẹ̀ mọ́, òun ni mo sọ yẹn. Òkúkú mọ̀ kúrò àtàwẹ̀wẹ̀ ni mí, máa ṣu ẹ ní pẹpẹ.
Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, Made up in the worst time anyway.
steady walking in the fun.
Maybe on the patience with the pain.
Yeah, yeah.
Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it.
Tell me,
You're the one my heart keep yearning for.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Everything Be my wife, alright. Everything you do is alright, alright. True love will never part for life, alright, alright.
Nwata misi mo, aga m alụ gị kene ma nnukwu ma ebe ọ bụla ị na-aga kopi mụ na aga bebi biko la fem o. Biko makumamu, biko tachi mamu o, biko jide maka o, baby, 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 bịa inu na o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love will never part for life, alright, alright, alright.
Gwa m boshari n'elu ụwa nne m, gwa m boshari o. Gwa m boshari o, nne m, gwa m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright, alright. True love will never part for life.
Love me now.
Alright.
Oh, she love me now. She love me now.
Fire money, Maya money, scatter money, Aye money, witchcraft money, Osho money, Aje money, legit money. Baby, no more bicycle, bicycle. We running the Porsche, Porsche. Baby, baby, no more bicycle, bicycle. We running the Porsche, Porsche. Bicycle, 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 bicycle. Porsche, Porsche, Porsche. Bicycle. Porsche, Porsche. Chinko. SBS. Bado Yankee.
Ọ̀gá, abeg, kí ló ń ṣẹlẹ̀?
Alpha baby gabìyàn náà.
Where my money?
Owó ń bo máa fún ẹ náà.
No, for this place, na money we dey first collect before anything, anything.
Bá a ti jọ ṣe negotiation náà, mi ò lè sá lọ fún ẹ náà.
Ṣé oye tajọ sọ níbi tẹ́tí gbé mi? Òun ni 20K.
Èrè eye yẹn máa fún ẹ. I will give you, má fọ, má fún ẹ.
20K.
20K.
Mi gbọ́dọ̀ gbọ́ pé kíní kan ṣẹlẹ̀ o, tá a bá ṣeré tán o.
Why, why?
Eré.
Ah, ah, kí lè
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò rí ọmọ aláṣẹ là, ẹ jọ kọ́ńdọ̀mù ni.
Kí ló fi ń ṣe? Ó lọ ń lo gbóró àwọn kan báyìí náà.
Wetin you dey talk? Make I comot something.
No, wait now, calm down. Mi ò ń lo gbóró àwọn kan báyìí náà.
Sí kíni?
Name your price. Ah, name your price. Eléyìí ló kéré gan, mi ò ń lo gbóró àwọn kan báyìí, kí n fẹ́ fi ṣe?
Ẹ ń lo condom.
Mi ò ń lo náà.
Kí làwọn bọ́ọ̀lù ẹgbẹ́ ṣe?
Flesh to flesh. Mo dẹ̀ máa fún ẹ 100K. Ó máa wà alright.
Flesh to flesh.
Yeah.
Sí kíni?
100K.
100K.
100K. Kí ló ń ṣe Ẹ na 100K máa fún ẹ.
Ẹ ṣú ọ̀pọ̀ 100K lè fẹ́ fún mi. You know say na house you come meet us. If you do finish and you no give me that 100K, àwọn eruku yapa sí bíbá yìí o, make I just tell you. You dey hear me so?
But kí ló rí mi sí? Máa fún ẹ 100K.
100,000 o.
Máa fún ẹ, má worry, máa fún ẹ 100K.
Òyà ìgbére wa.
Eré wà lára gan. Ah, ó fọ́.
Òṣìṣẹ́ mi nìyẹn.
Ẹni sùúrù, ìgbà tó wá ní HIV, kí ló dé tí wọ́n ṣe sọ fún mi?
Má bínú. HIV tí mo ní náà ni mo ṣe ń sá lọ sábúlé láti lọ fi orí mi pamọ́ síbi kò dúró.
Tó bá sọ fún mi, ṣé kò sí nǹkan tá a lè ṣe sí ni? At least àwọn ẹlòmíì ní HIV, is that the end of the world?
Mo sọ indirectly because of the love I have for you. Mo lè jẹ́ kí n sọ síta.
But mo mọ̀ pé tí bá spí ẹ bó ṣe wà yìí, wàá padà lọ distribute ẹ fáwọn ẹlòmíì níta.
Jọ, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀, tó bá tiẹ̀ rọ́lá tèmi. Wọ́n tọmọ tí mo gbé sínú jọ.
You are even carrying my baby. You evil.
Who dey shoot? Who dey shoot? Who dey shoot? Who be that? Ah, they don shoot. Make I call, make I try call police. Ah. Hello? Shey na police be that? Thank you.
Abeg, abeg, for our house. Make una try dey come o, armed robber dey. They don kill plenty people. Abeg, make una try arrange plenty plenty olopa come o. Because all these armed robber dem plenty, they don dey shoot, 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 shoot. Number 20. Akolade Street, off Oyewande. Make una dey come, abeg, abeg, make una do quick o, abeg o. Hey, hey, who shoot o? They no shoot. Shey no be oga? Ah, they no fit shoot my oga. Shey no be oga madam? Ah no, God forbid bad thing. Ah, but who fit shoot inside? Shebi na only oga and madam dey inside. Who carry gun come here come dey shoot? Ah.
Nítorí pé yóò dáa kí n máa fẹ́ wọ́n ti mú wá fẹ́ nǹkan ṣé ó dá báyìí ṣé bí pé ó padà wá sójú ọgbọ́n lónìí.
Hands up! Hands up! Drop that gun! Drop that gun! I say drop that gun! Like now!
Drop your weapon. You are from the state command. You are under arrest.
Don't try to say or murmur or see anything. Anything you say shall be used against you in the court of law, okay? Move! Move!
Fẹ́miládé, ìwà tó wù is very very bad attitude. Ó wù abẹ́ tó gba iléèwé kọjá rárá. Ọ̀daràn yẹn o. Obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ó lè pa àwọn méjèèjì. Now, tell me, kí ló rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́?
Ọ̀gá èmi náà ti sọ fún mi tẹ́lẹ̀ pé ó ṣe pé bí a fi pé mo mọ̀ mọ́. Obìnrin tí mo kọ́kọ́ fẹ́ yẹn, ìwà ò dáa. Her attitude is very bad. Ó ti like sex ju àárọ̀, ọ̀sán àtàlẹ́. Òun wá fi lọ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi wá ṣàlàyé fún mi pé àwọn ọmọ abúlé yẹn wọ́n máa ń níwà tó dáa. Ó ní máa tẹ́ fi gbá abúlé wọn lọ tí mo fi parí obìnrin tí mo fẹ́. Mi tẹ̀ tí wọ́n mọ̀ pé ìwà yẹn gan tó wá burú jù tí mo fẹ́ lọ tẹ́lẹ̀. Àṣé ó ti kó HIV. Ìgbà tí mo mọ ẹ náà ni mo wá rò pé obìnrin tó lè ṣàdúró nǹkan báyìí fún mi, kò yẹ kí èmi náà spare life ẹ̀. Mo ti gbà pé there is nobody above the law.
Gbọ́ nǹkan tó ń sọ, ìwà apààyàn ọ̀daràn burúkú yìí. Ọ̀rọ̀ ẹ ló tiẹ̀ sí kó lọ pa èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn ẹlẹ́rẹ́rán bíi tiẹ̀. Ah! Criminal ni ẹ. Ọ̀rọ̀ ẹ ló tiẹ̀ sí. Ṣé tó bá mú ọ̀rẹ́ wá ń sìn? Tó bá mú jókòó, tó bá bi léèrè pé ṣé wọ́n ló ní kó lọ pa lágbájá? Ṣé o kọ́ máa deny? Tó bá sọ pé kó tọ́ ọ̀bọ̀ náà, ìwọ náà lọ tọ́ ọ̀bọ̀. Ọ̀daràn ní ẹ̀nà. Nítorí pé o fẹ́ ẹnì kínní. Torí pé ó like sex. Does that mean pé kó wá lọ pa? Kí ló tèké ẹ kó mú ìyàwó ẹ lọ sí ọ̀dọ̀ àwọn tó máa ń counsel nípa sex láàárín ọkọ àti ìyàwó? Wọ́n á dẹ̀ bá yín méjèèjì sọ̀rọ̀. Ó máa change. Ó wá tìtorí ẹ̀, ó lọ fẹ́ ẹlòmíì tó dẹ̀ mọ̀ pé ìwà ẹni tó tún wá lọ fẹ́ yẹn ó tún wá burú ju ti àkọ́kọ́ lọ. Láàrin èmi àti ẹ, gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ọlọ́pàá sí ìwọ, ṣé wo mọ̀ pé ó jẹ́ òkùnkùn ni wọ́n obìnrin ni? Àwa tá à ń fẹ́ wọn gan, àrọ́jú gbé wọn sílé ni. A máa ń endure pẹ̀lú character wọn àti attitude wọn ni.
Listen, wá wo rẹ̀ ń sìn, wo bí tí ìwà ọwọ́ ẹ̀ tó wá gbé ẹ dé ń sìn. Anywhere, mi ò sí ní position àti judge ẹ̀. Tó bá dé court, iwájú adájọ́, wàá máa face warrant ẹ̀. Eléyìí ti jẹ́ ẹ̀kọ́ fún ìwọ, á tó wá jẹ́ àríkọ́gbọ́n fún àwọn irú àwọn tó bá fẹ́ worú wà báyìí. Officer, take him away.